Ṣú nọ̀rì nọ̀rì ọ̀sàṣú lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ aláyé ń ráyé aláṣàn ń ráṣàn o. Àgbà ìmàlẹ́ ògbẹ̀yìn ọ̀rọ̀ wọ́n rí i pé kò sun ọ̀mọ́. Wọ́n wá fi run mu dímú, wọ́n fi rùn gbọ̀n díyà pínpínpín. Adífáfúnṣe tí ṣe lórí òrò láyé. Àgbò fún ìṣẹ̀ṣe tí ṣe lórí òrò níwàrún. Ìṣẹ̀ṣe làwa bọ̀ nífẹ̀ẹ́ ká tó máa wo ṣe.
Ìṣẹ̀ṣe làwa bọ̀ níbẹ̀ ká tó máa wò ṣe. Ìṣẹ̀ṣe làwa bọ̀ níbẹ̀ ká tó máa wò ṣe.
Ẹ jẹ́ ká sí ìṣẹ̀ṣe o. Ẹ jẹ́ ká sí ìṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe o la ó sìn o, káwa tó bọ̀rìṣà.
Ọlọ́run ní ìṣẹ̀ṣe o. Ilẹ̀ màrè ìṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe o la ó sìn o, káwa tó
Bọ̀rìṣà. Ìyá ẹni ní ìṣẹ̀ṣe o.
Bàbá ẹni ní ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe o la ó sìn o, káwa tó bọ̀rìṣà.
Egúngún ní ìṣẹ̀ṣe o.
Òrèrè ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe o
La ó sìn o, káwa tó bọ̀rìṣà.
Ọbàtálá ní ìṣẹ̀ṣe o.
Orí ẹni ní ìṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe o.
Ìyá mi Bọ́sẹ̀dé Òṣùjì, àṣẹ, ṣeun bàbá mi, ìyá mi, ìyá bíbí òní yẹn, mo dá yín mọ̀ pa. Prince Prince, mo kí yín o.
Ẹni ní ìṣẹ̀ṣe o.
Ẹ bá mi máa pín bẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa. Ẹ ṣeun tí ẹ darapọ̀.
Ìṣẹ̀ṣe o.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ bá mi máa pín. La ó sìn o, káwa tó bọ̀rìṣà.
Ọ̀ṣun ní ìṣẹ̀ṣe.
Prince Adéyẹmí, mo rí yín o.
Iyemọja ní
Babaláwo Èjì Òdí, mo rí yín, ẹ káàbọ̀. Gbogbo àtọ yín o bàbá mi. Ifámúyìwá Ifáṣínà Awólùkù, ó ti pẹ́ tí mo ti rí yín o bàbá wa. Mo forí balẹ̀ fún fá o.
Ògún ní ìṣẹ̀ṣe.
Prince Adéníyì, mo rí yín.
Ìjà ní ìṣẹ̀ṣe.
Bàbá wa Olúwatósìn, mo rí yín, Olúwa ṣeun. Ẹ káàbọ̀ sórí ètò.
Ṣàngó ní ìṣẹ̀ṣe o.
Ìyọ̀yà ní ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe o la ó sìn o, káwa tó bọ̀rìṣà.
Ọbalúayé ní ìṣẹ̀ṣe o.
Ọ̀ṣọ́ọ̀ṣì ní ìṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe o.
La ó sìn o ká. Adétáyọ̀ Prince, ẹ káàbọ̀ o. Ẹ ṣeun bàbá mi.
Àgbò ní ìṣẹ̀ṣe o.
Bàbá mi Akítìmẹ́yìn Olúwakẹ́mi, mo kí yín ìyá. Ẹ̀hẹ́n, ó dà pé ìyá ni omi ọ̀hún, mi ò rí wọn dáadáa. Bàbá Wọlésì, ẹ ṣé o bá mi.
Èṣù rẹ̀ ìṣẹ̀ṣe o.
Ẹgbàre ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe o la ó sìn o. Ẹ bá mi máa pín bẹ́ ṣe ń darapọ̀ mọ́ mi. Ẹ bá mi wí fálára pé mo ti wà níbí ní digbí.
Ọmọlú ní
Ẹ bá mi sọ fún Àjèrò àtọ̀rọ̀gún lè là á. Ẹ bá mi pín dọ́dọ̀ àwọn ẹrú náà o.
Ìṣẹ̀ṣe o.
La ó sìn o, káwa tó Òrìṣà.
Ìkúnnukó ní ìṣẹ̀ṣe o.
Agẹmọ ní ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe o, la ó sìn o, káwa tó bọ̀rìṣà.
Ẹ̀lúkú ní ìṣẹ̀ṣe o.
Ẹ̀yọ̀ ní ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe o, la ó sìn o, káwa tó bọ̀rìṣà. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, mi tí ì rí àwọn ẹrú o, ẹ̀yin ẹrú ìdá.
Àjẹ́ ní ìṣẹ̀ṣe.
Bàbá mi Ọládìméjì Ọlárewájú. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní other platform, mi ò rí comment yín o, mo wà lórí Ìṣẹ̀ṣe Làgbà.
Moríbá, moríbá, moríbá.
Mo kẹ́yìn náà o.
Ewúrẹ́ tó wọlé tí òjúbà ó dẹran àmúso, àgùntàn tó wọlé tí òjúbà ó dẹran àmúde. Mojúbà kọ́dá ayé, mojúbà ṣẹ̀dá ọ̀run. Èmi bá níyọ̀ ṣá òkú ti ṣe ìbá gbogbo àjò lọ. Ìwẹ́rẹ́ èjé èjé. Ìwẹ́rẹ́ èjé èjé. Bárakùn wọn bàríṣà.
Odòlúwa
mi ẹkùn àtẹ.
Ifá ìbà bàbá, ìbà yèyé, ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá, ìbà olúwo, ìbà ojúgbọ̀nà, ìbà ìbà dáṣọ máa mọ̀ ọ́ ró. Ébà.
Bọ́mọdé kò mọ̀ sí ọpẹ́. Àfi bá
Adáṣe o kọ́pẹ́ tó ṣàìgbà.
Ìbá gbà láyé.
Àṣegbà.
Ó jẹ́ tòwó.
Àṣegbà.
Ká lówó lọ́wọ́.
Àṣegbà.
Ó jẹ́ táyà. Ká láyà rere.
Ó jẹ́ tọmọ. Kárọ́mọ gbẹ́jọ́.
Ó jẹ́ tilé.
Bàbá mi Ọláyẹmí Amọ́lẹ́gbẹ́, mo rí yín o.
Mọ́lé mọ́lé.
Àṣefín àṣegbà o. Ébà. Àṣefín àṣegbà gbogbogbò. Ó tó wà lọ́wọ́. Ire gbogbo. Ó tó wà lọ́wọ́. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa Ìṣẹ̀ṣe Làgbà. Òṣàtọ́lá Abímbọ́lá òun ni atọ́kùn ètò yín. Tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa máa pín, ẹ bá mi wí fún alára wípé mo ti wà níbí ní digbí. Ẹ sọ fún ajérò pé mo ti wà níbí ní digbí. Ẹ bá mi sọ fún Ọ̀rọ̀gùn léèlà pé mi ọmọ yín kékeré inú ilé yín, mo ti wà níbí ní digbí. Ẹ bá mi máa pín bí ẹ ṣe ń darapọ̀ mọ́ mi. Ẹ jọ̀ọ́, ṣé ohùn yẹn ń jágere lọ́dọ̀ yín? Torí mi ò ní fẹ́ kó má jágere rárá ní ìrọ̀lẹ́ yìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ júbà síwájú ohun gbogbo. Kábíyèsí Olódùmarè, mo júbà rẹ Olódùmarè, ìbà rẹ Olódùmarè, ọba atẹ́rẹrẹ kárí ayé, kábíyèsí rẹ Olódùmarè, wọ́ lọ́ba gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ láyé káfàtà, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tó bá ti ń sọ̀rọ̀ tí ò bá ti fi tolódùmarè síwájú, irọ́ pátá lásán gbà ni wọ́n fẹ́ pa. Ìbà rẹ Olódùmarè, mo fẹ́ máa wọnú agbami ètò lọ, jẹ́ kójú mi sọ, jẹ́ kójú mi ṣe, má jẹ́ ń ṣìṣọ́, má jẹ́ ń ṣìṣe, má jẹ́ ń ṣìwàwù. Mojúbà orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, mojúbà orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ kóòtù òjìrè, gbogbo ọrẹ ayé, gbogbo ọ̀sìn ayé pátápátá, ìbà ni mo ṣe. Ìbà bàbá, ìbà yèyé, ìbà olúwo, ìbà ojúgbọ̀nà pátápátá, gbogbo àwọn adáṣọ mámúró, ìbà ni mo ṣe o. Mojúbà gbogbo ọkùnrin ilẹ̀ kóòtù òjìrè, ìbà obìnrin ilẹ̀ kóòtù òjìrè, ọmọdé, àgbàlagbà, oyún inú àṣẹ ìdí, mojúbà yín. Mojúbà Gbogbo òrìṣà tí à ń péjúbọ ní gbogbo àgbáńlá ayé pátápátá, gbogbo òrìṣà tí à ń péjúbọ ní gbogbo ilẹ̀ kóòtù òjíire pátápátá, ìbà ni mo ṣe. Ìbà ọkọ́ tí a fi kọ́kọ́ ro ilẹ̀ ní gbogbo ilẹ̀kilẹ̀ ní ilẹ̀ kóòtù òjíire. Ìbà àdá èyí tí a fi kọ́kọ́ yẹ̀nà ní gbogbo ilẹ̀kilẹ̀ ní ilẹ̀ kóòtù òjíire. Ọ̀wọ̀ èyí tí a fi kọ́kọ́ túnlẹ̀ ṣe tó mọ́ tekéteké, ìbà ni mo ṣe. Ní gbogbo ilẹ̀kilẹ̀ ní ilẹ̀ kóòtù òjíire, mo júbà gbogbo àwọn tó tẹ ilẹ̀kilẹ̀ dó ní ilẹ̀ kóòtù òjíire, gbogbo ilẹ̀ wa pátápátá, ìbà yín ni mo ṣe. Mo wá júbà gbogbo ọlọkùnrin ilẹ̀ kóòtù òjìrè, olóbìnrin, ọmọdé, àgbàlagbà, oyún inú, àṣẹ ìdí, gbogbo yín pátápátá ni mo júbà. Ìyá mọ̀ pé ìbà, ìyá mọ̀ pé ìbà, ìyá mọ̀ pé ìbà, ìyá mọ̀ pé ìbà, ìyá mọ̀ pé tó doríkodò tí ò ṣomi, mo júbà, mo júbà ìyá mọ̀ pé tó doríkodò tí ò ṣẹ̀jẹ̀ tí ò ṣoje, gbogbo lákìrìbọ̀tò aláìwúlójú àwẹ́ pátápátá, gbogbo ṣokóṣòbò pátápátá, ìbà ni mo ṣe. Ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe, nítorí wípé kí ni àdáṣe ní ohun ìwà gbọ́dọ̀ wọn ọmọ ènìyàn. Mo júbà ọ̀rọ̀ nù igi, ọ̀rọ̀ léèfẹ̀, ọ̀rọ̀ nù afẹ́fẹ́, ọ̀rọ̀ nù omi pátápátá, ìbà ni mo ṣe. Ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe. Ìbà ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́, ẹ̀yin ìyá mi olójú arẹmọ, ẹlẹ́yìn arẹmọ, ọlọ́mọ arẹmọ, ní gbogbo ara kìkì arẹmọ nìyá. Mo ní èmi Òṣàtọ́lá sọ wípé ẹ̀yin lolókìkí àárọ̀, ẹ̀yin lolókìkí ọ̀sán, ẹ̀yin lolókìkí ìrọ̀lẹ́, ẹ̀yin lolókìkí ìrẹ̀lẹ̀ ta, ẹ̀yin lolókìkí gbogbo ọjọ́ kí gbogbo ayé tó wá máa pè yín lolókìkí òru. Torí pé èmi Òṣàtọ́lá máa ń sọ wípé kò sí ìgbàkígbà lóòrèkóòrè tó bá wọ ẹyẹ ìyá mi láti fò tí ò ní fò láéláé, á sì fò tí ò ní forí sọgi, torí wípé kí ni èèwọ̀ ni. Kábíyèsí o, ẹ̀yin ìyá mi, ẹ má gbàgbé o, ẹni nígbà mìíràn ẹ lásìn ni mí, ẹni kí n máa dá sín. Mo ní kí ló dé? Ẹ nítorí pé kí n má bàa dẹran ọ̀làjẹ́ lọ́wọ́ ṣókóṣó ni. Ẹ̀yin náà lẹ sọ pé kí n máa dọ̀gà. Nígbà mìíràn ẹ ní kí n má bàa dẹran àsè lọ́bẹ̀. Ẹ̀yin lẹ jẹ́ kó yé mi wípé tó bá ti ń má kéré tí ò bá ti jọ kọ̀ọ̀kan máa ń jùlẹ̀ ni pé àgbéjùlẹ̀ báyìí òun là ń gbégi eléra. Mo júbà gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin tẹ́ ò tún máa wò mí lẹ́yìn tí n bá ṣe tán, ìbà yín ni mo ṣe. Ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe, torí wípé kí ni àdáṣe ní ohun mọ ìgbà gbọ́dọ̀ wọn mọ ènìyàn. Ẹ má gbàgbé ṣe ti bá mi pín in. Ẹ ṣeun, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Lónú kíṣìnì eléyìí, torí pé mi ò fi bẹ́ẹ̀ ráyè. Ọ̀rọ̀ yìí èmi àti grandpa ti ń sọ tipẹ́tipẹ́, wọ́n ti ń sọ tipẹ́tipẹ́, mú náà wá ní pé àmú máa fi ṣètò. Ṣe mọ̀ wípé wọ́n ní ẹ foríjì mi pé mo fẹ́ sọ èdè Gẹ̀ẹ́sì ní ráńpẹ́, wọ́n ní great minds think alike. Ẹ jọ̀ọ́, eléyìí mo fẹ́ wá bá ẹ̀yin ìyá wa àti bàbá wa àtàwa ta sọ wípé a padà sínú ìṣẹ̀ṣe, mo fẹ́ wá bá gbogbo wa sọ̀rọ̀ wípé ẹ mọ̀dí ìdí tí àwọn ará bí yìí tí wọ́n fi ń bẹ̀rù wa àti nǹkan tó bẹ̀rù jù ní ilẹ̀ kóòtù òjìrè, òun ni ẹbọ. Ẹbọ, ṣe rí ẹbọ, ètùtù, èṣù ọ̀dàrà, kò sí nǹkan tí wọ́n bẹ̀rù tó. Ìdí nìyẹn tó jẹ́ wípé gbogbo ìgbésí ayé wọn báyìí ni wọ́n fi demonize ẹbọ, ni wọ́n fi ba ẹbọ jẹ́. Gbogbo ìgbésí ayé wọn, kò sí nǹkan tí wọ́n ṣe láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìgbésí ayé wọn, ẹnu burúkú ni wọ́n fi pe ẹbọ, kí àwa ọmọ yín ká lè rò wípé nǹkan burúkú ni, wípé ká lè lérò wípé nǹkan burúkú ni ẹbọ, torí pé wọ́n mọ̀ wípé ẹbọ àti ètùtù òun ni agbára wa. Gẹ́gẹ́ bí ẹ̀yin bàbá wa tẹ́ jẹ́ babaláwo ṣe máa sọ fún wa wípé ètùtù ló láyé, ayé ò lóró. Ṣó ti yé yín? Wọ́n dẹ̀ ti mọ̀ wípé kò sí ni níwọ̀nba ìgbà tá a bá ti ń rúbọ, kò sí báwọn ṣe lè jẹ́rí wa lórí ilẹ̀ wa. Mo wá fẹ́ kí gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa àti àtàwa tá a ṣẹ̀ṣẹ̀ padà sínú ìṣẹ̀ṣe, ká ṣe kí ni, ká bẹ̀rẹ̀ ẹbọ àti ètùtù yẹn ní rírú, ká rú kó sún wọn, kán máa rí, kán jí láàárọ̀ kó jẹ́ ẹbọ ló máa kọ́kọ́ rí, kán jí lọ́sàn-án kó jẹ́ ẹbọ ló máa jí kò, kó di lálẹ́ kó jẹ́ ẹbọ ló máa jí kò. Ìyẹn ni mo fẹ́ ká máa ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, torí wípé gbogbo àwọn igbarúmọlẹ̀ wa pátápátá la gbúdọ̀ jí dìde. A gbúdọ̀ tún rú ẹbọ yẹn ni, àtúntúrú lẹbọ. Mo mọ̀ pé a máa ń rú, mo mọ̀ pé kò sún wa, but kò ní sún wa, kò ní rẹ̀ wá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn MS bàbá wọn máa sọ wípé Allah ló máa give up, kò sígbà tí Allah ò ní give up. Nítorí ẹ̀ ní gbogbo ìgbésí ayé wọn, Ajánibélò láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé ẹ̀ ló ti gbógun ti ẹbọ. Gbogbo àwọn Fúlàní tó wà lórí ilẹ̀ wa pátápátá, àlìfùlání wà lórí social media dọ́là, wọn bí da tán bá tún sọ fún mi wípé ó tún sọ pẹ́ nípa wa nílé ayé ẹ̀, kò ní gbìyànjú ẹ̀ mọ́. Ṣó ti yé yín? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ̀ dẹ̀ ń rí lórí social media yìí tí wọ́n ń jẹ́ orúkọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ̀ ń rí tó ń sọ pé àwọn di alìsúnà lọ́sàn-án kan òru kan yìí, wípé àwọn ọmọ Yorùbá náà làwọn, ṣùgbọ́n àwọn ò fẹ́ràn ẹbọ, irọ́ ni, wọn kì í ṣe ọmọ wa.
Wọn kì í ṣe èèyàn wa, wọn ń ṣara wa rárá rárá, tí wọ́n dẹ̀ ń fi ẹnu àbùkù bá àwọn baba ńlá wa. Ẹbọ ní ká lù pa wọn, ètùtù ní ká fi bayé wọn jẹ́. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Tó o bá kí n ṣe pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé mo busy gidigidi gan ni, mo dẹ̀ sì máa ṣe kí oṣù yìí tó parí láṣẹ Èdùmàrè. Mo máa ojoojúmọ́ báyìí lórí ẹ mọ bá ṣe ṣe ń gbà yẹn nígbà tí Yorùbá Nation ń gbóná, bá ṣe máa ṣe náà nìyẹn. Ojoojúmọ́ báyìí, ojúmọ́ kan òòṣà kan ni, ojúmọ́ kan òòṣà kan ni, ojúmọ́ kan òòṣà kan ni. Kò dẹ̀ ń ṣe nítorí nǹkan méjì bí kò ṣe nítorí àwọn ẹ̀sìn àjòjì yìí. A máa fẹjọ́ yín sùn lójoojúmọ́ ni, pàápàá jùlọ níwájú èṣù. Máa bọ èṣù fún yín tó jẹ́ wípé màá rúbọ fẹ́ṣù ní orí social media yìí. Àṣẹjọ mú nǹkan lẹ̀ ni ní orí social media yìí, máa rúbọ pa yín ni, nítorí wípé ẹbọ òun lẹ bẹ̀rù jù, nítorí ẹ̀ lẹ ṣe máa ń ran mẹ́nu ẹlẹ́bọ, ẹlẹ́bọ, ẹbọ, ọmọ èṣù kíní kan. Wọ́n ní ẹni tó bá ní kí là á ṣe òun là á ṣe hàn. Ó ti pẹ́ tẹ́ ti máa ń pè wá lẹ́lẹ́bọ, ẹ tí ì rí ẹbọ tẹ́ ti ń pè wá lẹ́lẹ́bọ, ẹ ṣẹ̀ṣẹ̀ máa rí ẹbọ ni. Ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ẹbọ ètùtù eléyìí tẹ̀yin ń ṣe lábẹ́lẹ̀ yẹn, èmi máa wá ṣe tèmi lórí social media yìí lójú táyé níta gbangba. Torí mo máa ń wò wípé kí ló dé tó jẹ́ wípé nínú gbogbo àwọn òrìṣà wa pátápátá, èṣù ọ̀dàrà nìkan làwọn ẹrú yìí mẹ́nu bà jù. Èṣù ọ̀dàrà ni wọ́n ní ìṣù pẹ̀lú. Èṣù ni o, èṣù ni o, èṣù ni o. Wọ́n ní ta ló ń pariwo, wọ́n náà mọ èṣù ló ń pariwo. Tó bá ṣe òṣì tí ó sì ṣe wọ́n tán, tí wọ́n ṣe, tí wọ́n ṣe tán ṣẹlẹ́yà ara wọn wá ní iṣẹ́ èṣù ni. Gbogbo irọ́ tẹ̀ ti wá pamọ́ èṣù lọ́wọ́ yìí la ṣẹ̀ṣẹ̀ máa ṣe kí ni a máa wá lọ máa jí dìde níbikíbi tó bá wà wípé lóòótọ́ lóòótọ́ ẹ sọ pé kò lágbára ni. Mo fẹ́ kó èṣù kó fi agbára ẹ̀ hàn yín. Mo mọ̀ wípé àwọn náà ni wọ́n ń ṣiṣẹ́ nínú wa o, ṣùgbọ́n mo tún wá fẹ́ kán tún dìde ju bó ṣe ń dìde yìí lọ. Eléyìí sì kéré. Mo sọ fún yín pé ẹ̀ tí ì rí nǹkan kan, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni lórí ọ̀rọ̀ ẹ̀sìn yìí tẹ́ sọ pé ẹ fẹ́ fi ba ayé wa jẹ́ yìí. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣó ti yé yín? Ká wá wo ẹni tó máa sún láàrin àwa, bóyá ikún ló lóko ni o, bí tàkúté ni o, kájọ máa wò ó. Nítorí wípé adájẹ́ wa la jókòó. Mo dẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí bàbá mi kan tó tún send voice note sí mi lọ́sàn-án yìí, tí wọ́n sọ wípé ẹ ṣẹ̀ṣẹ̀ máa máa gbé irọ́ oríṣiríṣi bọ́ síta ni nípa ilẹ̀ kóòtù òjìrì. Kò sí propaganda tẹ́ ẹ̀ ní ṣe, kò sí irọ́ tẹ́ ẹ̀ ní pa. Eléyìí tẹ́ ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pẹ̀lú Yínká Ayéfẹ́lẹ́, because mo mọ̀ wípé kò lè jẹ́ ìdáká Yínká Ayéfẹ́lẹ́ nìkan ló dá nìkan lọ ṣe gbogbo nǹkan tó ṣe. Ẹjọ́ pawọ́pọ̀, ẹjọ́ mọ́ ni, kì í ṣe Yínká Ayéfẹ́lẹ́ nìkan ló lọ ṣe. Conspiracy burúkú gbáà ni, nítorí wípé ẹ ṣáà fẹ́ káwọn èèyàn wà nínú ìgbèkùn, ẹ fẹ́ káwọn èèyàn wà nínú ìdè, ẹ fẹ́ kí wọ́n padà lọ́lé, ẹ fẹ́ kán jọmọ ọkọ, ẹ fẹ́ kán máa hùwà ọmọ àlè, ẹ fẹ́ ká pàdánù ilẹ̀ wa fún yín. Irọ́ lẹ pa, kò lè ṣeé ṣe bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ ni? Ilẹ̀ tẹ́ ń wò yẹn, àwa ìran tẹ́ ń wò yìí á jù bẹ́ẹ̀ lọ, á jù bẹ́ẹ̀ ṣe ń wò wá yìí lọ. Ẹ ti mọ̀ wípé ẹ ka, ẹ kì í, ẹ mú, ẹ pa bí ẹran bí òwò ẹlẹ́pẹ́ ni, kò rí bẹ́ẹ̀. Ṣó ti yé yín? A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. A máa máa rú ẹbọ yẹn, èmi máa máa rú ẹbọ yẹn, mo máa máa ṣètùtù yẹn báyìí lórí social media tí mo ṣe ṣe kọjá lọ. A máa ṣe lóríṣiríṣi ìlú. Ṣé àwọn pé tí n bá ti sọ pé mo máa ṣe nǹkan, mo máa ṣe. Ṣó ti yé yín? Mo máa ṣe. Ẹ jẹ́ kí oṣù yìí kó parí because mi ò ráyè ní ìsìn. Mo busy gidi gan, but mo wá ń sọ fún àwọn bàbá wa àti ìyá wa nínú ìṣẹ̀ṣe pé ẹ má jẹ́ kó sú yín. Tẹ́rí tẹ bá ti rí ẹnìkan tó ń fi kinní kan bú yín, tó ń fi kinní kan bú yín, tó fi ń bú yín, tó fi ń bú yín, tó fi ń bú yín, kẹ́ mọ̀ pé nǹkan tí ó bẹ̀rù jù lára yín nìyẹn, nǹkan tí ó ń jealous jù lára yín nìyẹn. Ṣó ti yé yín? Nǹkan tó ń jealous jù lára yín nìyẹn. Mo gbọ́ kinní kan nígbà tí ọ̀rọ̀ ní ìgbà ọ̀rọ̀ ìyá ọlọ́ṣun, kò ṣe ìyá ọlọ́ṣun nílọrin. Mo gbọ́ kinní kan lẹ́nu àwọn òkúta gidi. Wọ́n sọ kinní yẹn, wọ́n ní wípé tá a bá fún àwọn òrìṣà yẹn lóúnjẹ, wọn ò ní ní agbára láti jà. So wọ́n mọ ìdí tí wọ́n fi ń target pé ká má bàa rúbọ mọ́, ká má ṣètùtù mọ́, ká má ṣe nǹkan kan mọ́, ká má ṣe anything mọ́ òrìṣà. Wọ́n mọ̀ ọ́.
Wọ́n mọ̀dí tí wọ́n fi ń target. Wọ́n mọ̀ pé ibi agbára wa nìyẹn. Ó dàbí kan sọ wípé nǹkan kan jẹ́ igi lẹ́yìn ọgbà èèyàn, kán wá fẹ́ wó igi yẹn. Bó ṣe rí nìyẹn, nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Wọ́n ti mọ̀ wípé tá a bá ti rúbọ, tá a bá ti ṣètùtù, tá a bá ti ké pe àwọn irúnmọlẹ̀ mọ́, ó máa ṣe kí ni? Ó máa easy fún wọn láti mú wa. Ṣe rí àwọn kékeré ní ọwọ́ àwọn tó jẹ́ ọmọ káàárọ̀ oòjíire, tó jẹ́ pé ọmọ ọkọ ni wọ́n, ṣùgbọ́n ìwà ọmọ àlè ni wọ́n ń hù. Ṣe rí àwọn Fúlàní, wọ́n pọ̀ láàrin àwọn aráabí yìí gan gan. Ṣe mọ̀ pa ní identity crisis? Wọ́n pọ̀ láàrin àwọn aráabí yìí gan, ṣùgbọ́n torí pé wọ́n dàgbà sáàrin wa, wọ́n lè sọ èdè wa, wọ́n mọ̀ nípa àṣà wa, wọ́n mọ̀ nípa ìṣe wa, wọ́n ti wọ̀ wá láàrin for ages past. So wọ́n máa wá claim pé ọmọ káàárọ̀ òjíire ni wọ́n. Ọmọ káàárọ̀ oòjíire tí ò bá tún wá lè lu ọpọlọ ẹ̀, wọ́n á wá ṣe kí ni? Wọ́n á kó sí yẹn náà lọ́pọlọ pé àníṣe àní kó ṣe dìdì kó o fi pàdánù ilẹ̀ sí wa lọ́wọ́. Tó ti yé yín? Wọ́n fẹ́ ká di third class, fourth class, fifth class citizen, ká tiẹ̀ má wúlò rárá lórí ilẹ̀ wa. Àlá tí ò lè ṣẹ ni. Ẹbọ tẹ́ ń bẹ̀rù yẹn, I will bring it to your doorstep lórí social media yìí. Tẹ́ bá lọ láàárọ̀ lórí Ìṣẹ̀ṣe Làgbà, ẹbọ lẹ máa rí. Tẹ́ bá ń bọ̀ lọ́sàn-án, ẹbọ lẹ máa rí. Tó bá máa fi di lálẹ́, ẹbọ ni níwọlé sùn alẹ́. Ẹ tí mọ mẹ̀mẹ̀. Mo máa máa ṣe báyìí lórí social media. I have done it once, I will do it again. Ó máa jẹ́ marathon every day, every day, every day, every day, every day la máa máa rú ẹbọ yẹn lórí bí. Ṣó ti yé yín? Gbogbo wọn ṣe mọ̀ kó wọ́n sọ pé ẹjọ́ là ń bá òrìṣà rò. Èmi máa pè, máa wá máa ro gbogbo ẹjọ́, gbogbo ohun tẹ́ ẹ ti ṣe fún wa, máa máa fẹjọ́ yín sùn lórí social media yìí láti máa ṣe. Ká wá máa wò ẹni tó máa sún láàrin ara wa. Ṣe bẹ́ẹ̀ sọ pé ẹbọ yẹn ẹ̀hún lẹ fẹ́ máa bẹnu àtẹ́lù àwọn òrìṣà yẹn, a dẹ̀ tún máa bọ wọ́n lórí social media yìí tá a máa fi máa hàn. Ẹni tá a bá wá fi bọ wọ́n lójú yín ká wá rí. Kò sírú propaganda tẹ́ ti mú mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ti jókòó, bẹ́ẹ̀ ṣe ń wò yẹn, ẹ̀ ń ṣe meeting láàárọ̀, ẹ̀ ń ṣe meeting lọ́sàn-án, ẹ̀ ń wá irọ́. Àwọn bàbá yín ti pa irọ́ for years, so kò sí irọ́. Gbogbo àwọn irọ́ tẹ fẹ́ pa yẹn, kékeré ni. Kò sí irọ́ tẹ fẹ́ pa mọ́ láyé. Gbogbo oúnjẹ tán làwọn bàbá yín jẹ tán mọ́nú àwo, wọn ò jẹun kù fún yín rárá. Gbogbo irọ́ tó yẹ kẹ́yìn máa wá máa lò against ìṣẹ̀ṣe ń sìn, àwọn bàbá yín, àwọn ìyá yín, wọ́n ti lò ó kọjá. Àwọn Ajáni Bello, alájẹmọ́bí rárá ni wọ́n. Òórí ni òórí Ajáni Bello ni òórírú ipò tó wà nínú Islam ni. Kò yẹ kó, ó yẹ kó rò wípé níjọ́ iwájú o, táwọn báwọn people yìí bá tiẹ̀ fẹ́ tají, ẹ má jẹ́ àjẹ́ kínní ìtàn káwọn ọmọ tí wọ́n ń bọ̀ táwọn máa produce níjọ́ iwájú tó máa rí jẹ́ ń bẹ̀. Ajáni Bello ronú níjọ́ iwájú. Gbogbo irọ́ tẹ fẹ́ kúnjọ, tẹ fẹ́ kúkọ̀, gbogbo meeting tẹ̀ ń ṣe nísìn láti pètèpèrò irọ́, gbogbo ẹ̀ l'Ajáni Bello ti lò. Gbogbo jókà yín rè lọ́wọ́ wa. Ṣó ti yé yín? Kò sí nǹkan tẹ fẹ́ lò rárá rárá, kò sí, kò tí ì sí irọ́ tẹ fẹ́ pa. Ẹ rí ti Ayéfẹ́lẹ́ lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ rí ni, ẹ rí pé kò sí, because kò lè, kò sí nǹkan, kò tuntun mọ́, kò tuntun mọ́ ni. Kò sí nǹkan tuntun mọ́ tẹ fẹ́ lò mọ́, because gbogbo ẹ̀ lẹ ti ṣe tán, gbogbo ẹ̀ pátápátá lẹ ti gbìyànjú. Ajágbe mọ́ kèfèrí, gbogbo ẹ̀ ló ti gbìyànjú, gbogbo ẹ̀ ló ti jẹ kó tó kúkú jálajàla tó kú, kó tó kú tọmọtọmọ. Ìyẹn Ajágbe mọ́ kèfèrí fúnra ẹ̀. Ká máa ní Ajáni Bello tó fi rádaràda gbẹ̀yìn ìgbésí ayé ẹ̀. Wọ́n ní káàárọ̀ kálẹ̀ sanyán kó sànyàn ju òwúrọ̀ lọ. Alẹ́ ò san Ajáni Bello. Ajáni Bello ń ṣẹ̀sín kú ni. Ẹ́ Ajáni Bello ó ṣẹ̀sín, ó ṣẹlẹ́yà o. Kódà kò sí ẹni tó fẹ́ irú àgbà Ajáni Bello yẹn, èèyàn gbúdọ̀ fi tọrẹ, torí àgbà ẹlẹ́sìn àgbà kó èèyàn ni. Ṣó ti yé yín? Kò sí nǹkan kan nílé ayé yìí tẹ fẹ́ lò against wa, kò sí. Ẹ lọ gbé òrìṣà náà wá tó sọ pé èèyàn lòun máa máa gbà. Olórí burúkú ara yín, ẹ mọ bó ṣe ń calculate. Kí Ayéfẹ́lẹ́ gbé èèyàn bọ́ síta kó wá sọ pé òun gba 78 ẹ̀jẹ̀ aláboyún ẹ̀jọ́. Ṣé bẹ́ẹ̀ náà la èèyàn lóyún pẹ̀pẹ̀pẹ̀ láàrin ìlú ni? Àdúgbò bo lẹ ti ń gba 78 lójúmọ́? Mélòó lèèyàn tó wá fẹ́ kù láàrin ìlú tó lọ́pọlọ yín ò pé? Ẹ ṣe statistics ibẹ̀ yẹn dáadáa, ẹ calculate ẹ̀ dáadáa. Tó ti yé yín? Ṣé èèyàn gidi Èèyàn gidi kan tó jẹ́ pé orí ẹ̀ pé ó gbúdọ̀ sọ wípé ní age tá a wà yìí, ní time, ní century tá a wà yìí, wípé èèyàn bíi Muhammed tí ó yẹ pé májèlé ló pa á lòun máa máa tẹ̀lé. Àwa ń sọ òdodo nínú nǹkan tá a rí kà nínú ìwé yín, àwo wa ń ka yín lára. Kí ló ń ka yín lára fún? Kí ni issue yín? Kí ló dé tá a lè sọ nǹkan tá a rí kà nínú ìwé yín? Kí ló dé? Àwa wí tán, wèrè kan, mo sì máa wá fídíò yẹn bọ́ síta tí n bá rí ẹnikẹ́ni tó bá ní kó send ẹ̀ sí mi. Wèrè kan wá ní wípé Ọ̀ṣun ò bímọ, wípé Ọ̀ṣun ò bímọ. Ṣẹ́ni tí ò bímọ lọ́lọ́ ń tọrọ ọmọ lọ́wọ́ ẹ̀? Ṣebí inú fíìmù tẹ́yìn náà sanwó fáwọn onífíìmù pé kán ṣe fún wa nìyẹn pé Ọ̀ṣun ò bímọ o. Ìgbà tí ọkọ ẹ̀ wá fi inú ara irọ́ táwọn bàbá yín Ajánibélò fi jẹun nìyẹn, pé ìgbà tọkọ ẹ̀ wá fi àìbímọ rẹ̀ bú òun ló wá bínú tó wá dòdò. Ẹjọ́ ṣe mọ̀ pé Muhammadu ló bí Ọ̀ṣẹ́ Òtúrá? Ọlọ́run ló ní pé irú àwa yìí náà padà sílé ká lọ gbọ́ tàn, ká lọ gbọ́ tàn. Wọ́n ní tọmọdé ò bá bá tàn, á ṣe kí ni? Á bá àrọ́bá. Àrọ́bá sì rè òun ní bàbá ìtàn. Àwọn babaláwo ti tú àṣírí yín wípé Ọ̀ṣun ló bí Ọ̀ṣẹ́ Òtúrá. Ṣèbí nígbà náà ni wọ́n fi Ọ̀ṣun sílẹ̀ póbìnrin ni, tí gbogbo nǹkan tí wọ́n ń ṣe tí ò lójú, tí ò láyè, tí ò nítumọ̀, kó tó di wípé ìgbà tí ò nítumọ̀, kó tó di pé wọ́n lọ sílé Olódùmarè, kó Olódùmarè tó wá sọ fún wọn pé obìnrin tó tẹ̀lé yín wá ń kọ́? Ah, obìnrin lásán ni. Àwọn kan wò pé káwọn má fún wàhálà ṣe. Ah, ó yá o, ẹ lọ fi tiẹ̀ ṣe o. Ó dẹ̀ sọ wípé Ọ̀ṣun dẹ̀ sọ fún wọn pé oyún tóun ní sínú yìí o, tóun bá fi bí obìnrin, gbogbo ohun tẹ́ ẹ bá ń ṣe kò ní dùn yín ṣe, ṣùgbọ́n tóun bá fi bí ọkùnrin, ọmọ yìí lẹ máa máa mú lọ sí gbogbo bíkíbi tẹ́ ẹ bá lọ. Ṣé Muhammed ló bí Ọ̀ṣẹ́ Òtúrá? Torí olórí burúkú ara yín, gbogbo irọ́ lẹ pa mọ́ àwọn baba ńlá wa. Kò sí irọ́ tẹ̀ ẹ̀ ti pa jẹun. Ẹ tún wá ń tún irọ́ yẹ, ẹ tún wá ń recycle ẹ̀, recycle ẹ̀, wá rò pé máa máa jẹ wá for life. Kò lè jẹ wá. Irọ́ yín ti já, irọ́ yín ó ti já. Kò sí, kò sí bẹ́ẹ̀ ṣe lè pa irọ́ sí, kò sí ẹ, kò sí nǹkan tẹ̀ kò sí. Àwọn bàbá yín ti jẹ gbogbo ẹ̀, ẹ ti jẹ tán. Wọ́n jẹun tán, wọ́n tún jà wò mọ́. Àwọn èèyàn bíi Ajánibélò, wọn ò jẹ nǹkan kan kù fún yín. Ẹ̀yin Fúlàní, ẹ rò pé ẹ máa gbalẹ̀ wa? Ẹ rò pé torí pé àwọn wèrè kan tó wà láàárín wa torí wọn ò pé tán pera wọn ní ọmọ ilẹ̀ kóòtù òjíire, ẹ rò pé tọmọ ọkọ bá sì ń mí, ọmọ àlè máa bá a lọ ní? Ṣé ń gbọ́ mi? Tọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ òjíire tó bá sì ń mí, ọmọ àlè, mi sọ yín Fúlàní o, eléyìí tó jẹ́ ọmọ kan tó ṣòṣì láàárín wa, ó máa bá a lọ ni. Tó ti yé yín, ó máa bá a lọ ní igbe oró, igbe oró. Tá a bá ń clear yín, a máa máa clear wọn mọ́ yín ni. Tó ti yé yín, a ní fi yín lẹ̀. Eléyìí táwọn bàbá wa ṣe ní Òṣogbo ńgbà yẹn, tó send àwọn ọmọ Fúlàní padà fún Fúlàní, a máa pa gbogbo yín ni. Mo rò pé ẹ ya wèrè. So ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Lọ́wọ́ ta wà yìí, ó ti kọjá o. Àwọn bàbá yẹn lọ́wọ́ àwa gan ti jí wọn. Tí ò bá lè jí nínú wọn, mò ń sọ fún wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mò ń sọ fún àwọn bàbá yẹn pé ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa nínú ìṣẹ̀ṣe, ẹni tá a bá ti sọ wípé ó yá, tó o bá ti jí, àwa gan a máa overtake ẹ̀ ní lọ́wọ́ tá a wà yìí. Ṣó ti yé yín? Ṣe rò pé à ń ṣeré di? Ṣe rò pé nígbà yẹn, nígbà tanà lọ́ọ̀, mo sọ fún yín, mo ní kinní yìí ò ń ṣe ṣeré-ṣeré o. Ẹ rò pé ṣeré-ṣeré ni? Mo nígbà tí nígbà when we are through with you people, ẹ má jẹ́ n fi gbogbo ẹnu sọ̀rọ̀. Gbàkẹ́ tó mọ̀ pé nǹkan ń ṣe yín á ti kọjá lọ lára yín, because ẹ̀yin ò tí ì mọ̀. Ẹ̀yin ń rò wípé ṣeré-ṣeré ni. Ẹ̀ tí ì mọ̀, ẹ̀ tí ì mọ̀ nǹkan tó ń ṣe yín báyìí. Ẹ̀ tí ì mọ̀ nǹkan tó ń ṣe yín. Ṣe rí eye opening yìí, ó máa tún dé level kan. Ẹ rò pé ó ń já, ó sì ń rìn yín ni, kò tí ì já yín jẹ, kò tí ì dé level tó yẹ pé ẹ sì máa, ẹ máa da dìgbòlugi, tẹ máa rìn òwò wọjà. Àsìkò yẹn ń bọ̀. Ṣé ẹ ti gbọ́? Àárín yín ò gún, àárín yín ò lè gún ni. Ìmọ̀ ìtú ìmọ̀ ìjọ ni. Nígbẹ̀yìngbẹ́yìn, ìmọ̀ ẹni ni kì í dalẹ̀. Ṣẹ́yìn ò mọ̀ ni? Ẹ̀yin fẹ́ pawọ́pọ̀ bá wa jà. Ẹ wá rò wípé tó bá ti di ìgbà ìjà, ẹnu yín á kò lé wa lórí. Ẹ parọ́ fúnra yín tán. Ẹnu yín ò lè kò lé wa lórí. Kò sírú meeting tẹ́ bá ń ṣe báyìí, nǹkan kan máa ṣẹlẹ̀ láàárín yín. Kò ń ṣe pé èèyàn kankan fi ṣe yín, natural attribute yín ni. Naturally ẹ gbádùn. Ṣó ti yé yín? Naturally ẹ gbádùn.
Ẹ kàn look sick ni, but ẹ sick nínú ara. Ṣó ti yé yín? Àwọn èèyàn tó bá ti mọ̀ yín á ti mọ̀ pé àwọn people yìí naturally bó ṣe rí nìyẹn, wọn ò wulẹ̀ gbádùn. So ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa nínú ìṣẹ̀ṣe, ẹbọ ètùtù, ẹbọ ètùtù, ẹ má jẹ́ kó sú yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín. Ẹbọ ètùtù, ẹbọ ètùtù. Èmi mo promise yín, nígbà tí oṣù yìí bá máa fi kolẹ̀, ẹ gbúròó mi lórí social media yìí. Màá rúbọ pa yín, màá rúbọ pa yín, màá bọ èṣù, màá bọ Ògún, màá bọ Ọya, màá bọ Ọbàtálá, màá bọ kí ló ti ń porúkọ ẹ̀, Ògún, Ṣàngó, gbogbo wọn pátá ni màá bọ lórí social media yìí. Tí ẹ ṣe rẹ pé ya wèrè ni, ẹ lè ya wèrè tó màálù. Ṣó ti yé yín? Ẹ rò pé ya wèrè. Màá bọ́ lórí social media tí màá ṣépè fún yín gidi gan, èpè burúkú. Ẹ rò pé wọ́n á sọ pé ẹ̀ṣẹ̀ ló ń pète ogun, ẹ̀ṣẹ̀ ló ń pèrò ogun, ẹ máa máa ṣe meeting láti dá ogun sílẹ̀. Ẹ̀yin tó yẹ pé ẹ̀ ń ja ogun lọ́wọ́ tẹ́ ẹ̀ tí mọ̀, ẹ rò pé ẹ̀ tí ì bẹ̀rẹ̀ ogun, ogun ti bẹ̀rẹ̀, ogun ti dé. Àbódìgbà tá a bá tó yan ọbọ tira wa lẹ pẹ̀lú ogun, ogun láwa nú ẹ̀ yìí, á dẹ̀ máa já àjàyè ni. A máa jà àjàyè ni. Eléyìí ò ń sọ̀rọ̀ gba Yorùbá Nation, ẹ wá dáwó, ẹ wá ṣe kinní kan, mo máa ṣe. Ṣó ti yé yín? Torí àwọn ìgbàrúmọlẹ̀ ti ṣe bẹ́ẹ̀ fún mi ni pé kí n lè rí ṣe, mo máa ṣe. Of recent ni grandpa ti ẹ̀ pè mí ní last month pé àbádẹ̀ ṣe nǹkan báyìí. Mo ní grandpa, mo dẹ̀ máa ṣe kinní, ẹ fọkàn yín balẹ̀, mo máa ṣe. Ṣó ti yé yín? Mo máa ṣe. Ẹ̀yin náà mọ̀, ọmọ aláfọ̀ṣẹ lèmi, oríkì ìdílé wa ni. Ọmọ aláfọ̀ṣẹ lèmi, mi ní fàfọ̀dálẹ̀ láéláé torí wípé èèwọ̀ ni, gidi ọmọ ọkọ lèmi. Ṣó ti yé yín? So tẹ bá máa rò wípé, ẹ máa rò wípé ẹ tá bá ti sọ wípé ẹlẹ́bọ, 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 so gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti rí ẹlẹ́bọ ní ilẹ̀ káàárọ̀ òjíire, àwọn ọmọ wa máa sá fún wa. Kò sí pé ká máa gbé ẹbọ yẹn sá fúnra ọmọ yẹn ló máa fọpọlọ ẹ̀rọ wípé tí ẹ̀ dúró ná. Pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà kò ṣáà fi èèyàn bọ́. Orí èèyàn mélòó ni mo gé sídìí òrìṣà tí mo fi bọ́? Ṣe mọ̀ pé last time náà tí mo ṣe kinní yẹn lórí social media ni àwọn èèyàn ń comment, ibẹ̀ yẹn lójú àwọn èèyàn ti ń là, because ẹ̀yin bàbá wa ẹ̀ kì í ṣe lójú wa ni. Wọ́n ní òrìṣà tá a bá ti ń lé ọmọ nídìí ẹ̀, ó máa ṣe kíni, ó máa parun ní, because ọmọ yẹn ò rí yín, kò mọ̀ kọ́ tẹ́ fi ń ṣe. Gbogbo nǹkan tó bá sọ fún ní church wípé wọ́n máa fèèyàn rúbọ, olówó aláboyún 11, ẹgbẹ́ wèrè yẹn tó sọ pé òun fi 78 aláboyún òun fi rúbọ fún òrìṣà. Nǹkan táwọn ọmọ yẹn ń gbọ́ nìyẹn. Ìgbà tá ẹ̀ mú wọn súnmọ́ bẹ̀, but lọ́wọ́lọ́wọ́ yìí orí social media láti máa máa ṣe, a máa máa rú ẹbọ, bá ṣe ń bọ ilẹ̀ la máa máa bọ Ògún, la máa máa bọ Ọya, la máa máa bọ Èṣù, la máa máa bọ Yemọja, gbogbo nǹkan. Mi ò tiẹ̀ mọ anything bọ èbù, máa bọ afẹ́fẹ́ fún yín, ẹ̀ tí mọ anything tó jẹ́ wípé afẹ́fẹ́ ilẹ̀ kóòtù òjìrè tó bá fẹ́ lù yín báyìí, ẹ máa ṣubú, ẹ máa kú dànù. Kò ṣe pé ẹ máa ní stroke, ikú ni òkú lẹ́lẹ́jà ń tà. Ẹ̀yin olórí burúkú, ẹ fẹ́ ká lùsì ilẹ̀ wa nítorí tiyín. Tá bá wá lùsì ilẹ̀ wa, bo ni a lọ? Kí ni ká lọ sọ fáwọn irúnmọlẹ̀ wa? Kí ni ká lọ sọ fáwọn bàbá ńlá wa tí wọ́n jogún ilẹ̀ yẹn fún wa pé àwa ò kátó láti mú ilẹ̀ yẹn, tí wọ́n fi ẹ̀mí wọn di fún ilẹ̀ yẹn? Wọ́n fẹ̀mí di, wọ́n fọmọ di, wọ́n faya di, wọ́n fọkọ di, wọ́n fi gbogbo nǹkan tí wọ́n ní ni wọ́n fi di, ni wọ́n fi di lójú ogun. Káwa wá sọ wípé generation wa yìí ó pẹ́pẹ́sẹ́ o, àlágbára mọ́ o. Agbára ń bẹ bíi tàtijọ́, àwa là sin bàbá bíi tàtijọ́. Ṣó ti yé yín? Oníṣẹ̀ṣe ni wọ́n kọrin yẹn fún, tí wọ́n sọ wípé àbára ń bẹ bíi tàtijọ́ fún wa, àwa la ò sin bàbá bíi tàtijọ́. Bí a bá lè sin bàbá bíi tàtijọ́ ńkọ́ o, mírèkù á lọ rẹpẹtẹ bíi tàtijọ́. Àtijọ́ yẹn gangan la fẹ́ padà sí báyìí. Ẹ tí mọ̀ nǹkan kan. Àtijọ́ yẹn ibẹ̀ là ń lọ báyìí. Wọ́n ní wípé Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ kó tó mú yàn, Ọlọ́run sìn jet ló ń gbé. Èmi ò rí jet tí Jésù àti Allah gbé o. Ọlọ́run àtijọ́ yẹn gangan òun la fẹ́ lọ ṣe kí ni? A fẹ́ lọ pè kó wá mú yín. Ó máa mú yín tá pa yín nípakúpa. Ẹ̀yin èké ọ̀dàlẹ̀, ìkà, àfibiṣú olóore.
Ẹ wà lórí ilẹ̀ wa, ẹ gbórí ilẹ̀ wa, ẹ jẹku, ẹ jẹja, ẹ jẹyẹ, ẹ jẹ gbogbo nǹkan, ẹ ń jẹ, ẹ ń mu lórí ilẹ̀ yẹn, ẹ̀dẹ̀ ń jàgbẹ́, ẹ ń ba ayé ilẹ̀ yẹn jẹ́, ayé yín máa pin tọmọtọmọ ni. Orí social media yìí ó máa gbóná mọ́ yín. Ẹ jẹ́ kí oṣù fẹ́ parí tán, ìgbà yẹn ni mo máa ráyè tí yín. Ṣó ti yé yín? Màá ti normalize ara mi gbogbo nǹkan tí mò ń ṣe. Ẹ wò ó, ẹ lè fẹ́ tó bẹ́ẹ̀, ẹ máa máa sáré kiri lórí social media. Irọ́ ni, because kò sí, gbogbo ayé ló máa bá mi pín. Kò síbi tẹ́ ẹ bá gbà báyìí pé lẹ́ máa bá ń bẹ̀. Máa máa ṣiṣẹ́ fún yín ní pẹ̀ǹpẹ̀ǹpẹ̀ǹ, tọmọtọmọ lẹ máa wọ́kú. Ẹ tí ì mọ nǹkan kan. Ẹ fẹ́ lọ pe àwọn bàbá kan àbáwọn ìyá kan tẹ́jọ́ ń ṣe kó wá bá àwọn ọmọ wọn sọ̀rọ̀. Àwọn sọ fún yẹn pé àwọn ló bí wa. Ó jẹ́ jẹ́ àwọn ló bí wa gan, ẹnu wọn ò ká wa. Fàkátì fact ni mo gbá fún yín yìí. Tó ti yé yín lọ lórí nǹkan tó wà nílẹ̀ yìí, ẹnu wọn ò ká wa. Ẹ lọ para yín di. Ẹ tí ì mọ nǹkan kan. Aláṣẹ èṣù lòun fẹ́ bá ẹ gbé, òun sọ pé kò sáyè. A ní góńgó imú ẹ ó kéré, àwùjẹ yín la máa wà, àwùjẹ yín òun la máa wà lọ́tẹ̀ yìí. Ẹ kú mọ̀ pé wàhálà ràn mí lọ́rùn, ìjọ̀gbọ̀n ó ràn mí lọ́rùn pa, kò sí nǹkan tó rọ̀ mí lọ́rùn tó láyé yìí. Mo máa bá yín nà bí owó. A níjọ kẹsẹ̀ kan bọ́ ṣòkòtò kan náà, torí pé tá a bá jọ kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà, ara máa ní yín pa ni lórí ilẹ̀ yẹn. Mo wá rí comment wèrè kan tó ń sọ wípé ẹ̀yin ìlú òyìnbó ti sún wa association, a fẹ́ padà sílé. Ẹ̀yin ìlú òyìnbó association la fẹ́, ìlú òyìnbó ti sún wa association, a fẹ́ padà sílé. So ká tó àjò gbé sájò. Àlá tí ò lè ṣẹ ni èmi, mo máa padà sílé dandan. Ṣó ti yé yín? Mo máa padà sílé dandan. Gbogbo wa pátápátá àní tàjò pé sájò. Ẹnikẹ́ni tó bá wà lájò láàrin wa tó ń sọ pé bí Nàìjíríà ṣe wà yẹ, tó ń sọ wípé bá a ṣe wà yìí ni ká máa bá lọ, òun ló máa tàjò gbé sájò láìpẹ́ láì jìnnà. Ó máa wọ́kú ni, ó máa wọ́kú ni. Ṣó ti yé yín? Ẹ máa fi bú wa. Wọ́n ní ntáyé bá sọ̀yàn dà, òun ló fi ń búyàn bó dọ̀la. Wípé àwa ń lo òyìnbó, àwọn tó wà ń lo òyìnbó yẹn ló ń sọ pé àwọn fẹ́ Yorùbá nation, ìlú òyìnbó ti sún wọn, àwọn fẹ́ padà sílé. Association tá wà nìyẹn. Ṣé wá dé association tẹ́ ẹ pè wá yẹn, ó bad. Ẹ tí mọ ẹni tó worst jù láti bá ṣe nǹkan ní nǹkan tá ibi tó ẹni tó ti sú, ó ti sú wa ni. Ẹ ti sú wa, ẹ ti sú wa kọ ògiri àti jálu ògiri àti wà ń bí a rí wípé kò tiẹ̀ kó kàkà kó rọ̀ gan, kò dẹ̀ kankan, torí àwọn tó wà ń lé gan, they are living on us. Ẹ wá láàrin rúbọ pa yín, ẹbọ ló máa pa yín. Tẹ bá kú lè ní ẹbọ ló ṣiṣẹ́ yẹn. Tó ti yé yín? Nǹkan tí mo máa ṣe ni, nǹkan tí mo máa ṣe ni. I will do it. You know me when I say it pé mo máa ṣe láti gba Yorùbá nation. Mi ò ń sọ̀rọ̀ kí n má ṣe mọ́. Mo máa ṣe. A máa máa rú ẹbọ yẹn lójoojúmọ́ lórí social media yìí. Ẹ ní lè gbáyé mọ́, torí ẹ ní lè bọ́ sórí social media. Bó ṣe ń bọ́ sórí social media, kó tó scroll one two three, ó ti gbé wá fún ẹ. Èpè ló máa pa yín, èpè, èpè burúkú ló máa pa yín. Ẹnikẹ́ni tó bá sọ wípé bá a ṣe ń ṣe pé ayọ̀ wa pọ̀ jù lórí ilẹ̀ wa, lórí nǹkan wa, ó máa wọ́kú sóko bí èrè ni. Èrè èrè gan máa bẹ́tà ẹ̀. Ìwọ ẹ ní jẹun tó dáa sùn. Ẹ lọ tún mú propaganda wá. Ẹ òrìṣà pa èèyàn 2 million, ẹ lọ mú wá. Ẹni tó bá mú propaganda wá, yí ẹ̀ máa bàjẹ́, nítorí a máa ba yí ẹ̀ jẹ́. Kò ní nísinmi, kò ní nísinmi, kò ní báyè. Bá ṣe máa máa ṣe fún yín nìyẹn. Àwọn tá wá tá wà níta ń bí ilé nìyí, tá a sọ pé àjọ oníṣẹ̀ṣe, oníṣẹ̀ṣe ọ̀sán gangan ni wá. Á jẹ́ kẹ́ mọ̀ ipe ẹran tó ń fà tí ò já báyìí, òun ó ju awọ lọ, ó ju nọ́mọ̀ lọ. Ẹ tí ì mọ̀ nǹkan kan, ẹ tí ì mọ̀ nǹkan kan. Ẹ lọ béèrè pé àwọn tó wà ń ta yìí o, wọ́n ti gé wa létí lọ. Wọ́n ti, àwa ò gbọ́, àgbọ́ anything, àgbọ́ nǹkan kan. Etí yẹn ò sí ń bẹ̀ mọ́. Àti ẹ̀ ní láti ilẹ̀ gbà tó Ọlọ́run dá wa báyìí, kò dá wa pẹ̀lú abẹ́rẹ́ tí létí mi ò ní rárá, mi ò mọ̀, mi ò gbọ́ nǹkan, mi ò gbọ́ payá. Ẹ máa ṣe meeting, kẹ́ sọ pé ẹ̀ ń ṣe peace meeting láàrin àwọn tẹ́ bá ti jọ ń ṣe nìyẹn.
Kò sí peace torí àárọ̀ ni ò wáyé, Oníkòyí ò sí ní ogun ni. Ṣó ti yé yín? Allah ò lọ àsinmi ogun, Allah máa lọ sẹ́ẹ̀, ó máa wọlẹ̀ lórí ilẹ̀ wa. Ẹ̀yin àti talẹ́jọ́ ń pò ó, ẹ̀yin àti talẹ́jọ́ ń pò ó. Ẹ jẹ́ kóṣù yìí parí sẹ́, èmi àti yín ni. Á gbóná mọ́ yín. Ọlọ́run màá kẹ̀ ṣe fún yín, màá ṣe fún yín, màá dájú. Ẹ tí ì mọ̀ kankan, màá hùwà ìkà orí social media yìí. Ń tá àjọ máa múlẹ̀, ń tá àjọ máa múlẹ̀. Mo dẹ̀ jẹ́rìí àwọn irúnmọlẹ̀, wọn ò lè jẹun ẹnì kan má san. Ṣeré ṣù ọ̀dàrà tẹ máa ń pe orúkọ ẹ̀, tẹ máa ń pe orúkọ ẹ̀, tẹ máa ń pe orúkọ ẹ̀, tẹ máa ń parọ́ mọ́ yẹn, màá bọ́ fún yín, ẹ̀mí yín á bọ́. Ẹbọ yẹn a ṣe bẹ̀rẹ̀ ni o, a ṣe a máa rú ẹbọ, a máa rú pa yín ni lórí social media yìí. Wọ́n á gbé ẹbọ báyìí, orí eku, orí ẹja, orí ẹyẹ, gbogbo ohun tẹ́bọ bá gbà ní. Ó yẹ ẹ bá mi dáfá lórí àwọn ẹlẹ́sìn àjòjì yìí, kò ní dáa fún yín. Ẹ tí ìrẹ́bọ, ẹ ti ń pariwo ẹlẹ́bọ, ẹ ṣe máa pariwo ẹlẹ́bọ ni, ẹ pariwo kú ni, ẹ pariwo jáyé ni, kó ṣe máa rí fún yín nìyẹn. Ẹ tí ì rí ẹbọ, ẹ ti ń pariwo. Ẹ̀yin tó bá yá kí mi inú yín máa sọ pé kí ìyá yín sùn kó má jí. Àwọn tó jù ẹ lọ́gán ti ṣe àdúrà arú ẹ̀, èmi ni mo padà jà ara wọn. So máa sọ lọ, tó bá sọ débì kan, wàá rí wípé wàá kú tú èmi náà á tún jàkàrà ẹ. Màá tó bá mọ̀ pé o kú ni o, tí n bá mọ̀ pé o kú, o kú kú gífà nìyẹn, mi ní lè jàkàrà ẹ. Tó ti yé ẹ. Ṣùgbọ́n táwọn èèyàn ẹ bá lè sọ fún mi pé o ti padà kú o, pé o jẹ́ one of àwọn àtìláàwí o, ṣó ti yé àwọn ọ̀tá wa, a máa padà dín àkàrà ẹ. Tájá ni Bello bá kú, mo máa dín àkàrà ẹ̀ ń bí. Tí n bá di kẹ call me bastard bí ọ̀rọ̀ ìyá àgbà mi. Tájá ni Bello tó bá kú, tó bá kú lẹ́ni, máa dín àkàrà ẹ̀. Ẹ tí ì mọ̀ nǹkan kan. Ṣé ẹ rò pé ẹ̀yin lẹ ṣe, ẹ̀yin lẹ mọ wèrè ni? Ẹ mọ wèrè ṣe gan, wèrè wà lọ́pọlọ yín àbí? Wèrè kankan ò sí lọ, ẹ ní wèrè, ẹ láró máa, ẹ ní nǹkan kan, kò sí nǹkan tẹ́ ẹ ní. Ẹ ní Ọlọ́run ọba ń gbọ́. Ẹ̀yin gan mọ̀ lẹ́nujọ́ mẹ́ta yẹ̀mí yín gbọ̀n pé wèrè ju wèrè lọ, ó jura wọn lọ ti jàkadì kọ. Ẹ̀yin rò pé ẹ̀yin ti ẹ̀yin pé wọ́n ń pogun o, wọ́n ń pogun o, wọ́n fẹ́ dógun lẹ̀ o, àti ń jagun already. Ọkọ̀ tó ti ṣí lòún ṣẹ́wọ́ sí. Ogun là ń jà yìí, ogun gidi, ogun tí ò kí ń jẹyán, tí ò kí ń jẹ ọkà, òun là ń jà lọ́wọ́ lórí ilẹ̀ yẹn. Pé ẹ máa rí ilẹ̀ wa gbà, ẹ máa rí ilẹ̀ yín, ẹ máa rí ilẹ̀ wa sọ di ilẹ̀ àlà, àlà tí ò lè ṣẹ ni. Àlá tí ò lè ṣẹ ni. Ta ló la nírú ẹ nínú ní àlá? Àwọn bàbá wa gan, ẹ rí wọn ṣẹ́gun wọn. You are thinking we are less than our forefathers. We are not lesser. We are even more worse than them. A burú jù wọn lọ. Torí gbogbo ara ìjà lẹ́yìn wà, gbogbo bíkíbi tọ́wọ́ wa bá bà ìjà ni. Gbogbo tọ́wọ́ wa bá bà ìjà ni, àwa ò ní protocol. Tó ti yé yín, àwọn bàbá wa ní protocol, wọ́n ní law, wọ́n ní gbogbo ẹ̀. Àwa ń tiwa àgbọ̀ nǹkan kan, àrí nǹkan kan, àmọ́ nǹkan kan, bíkíbi tọ́wọ́ wa bá bà lára yín, òun la máa fi ṣe, a máa fi ṣe instrument tá a máa fi nà yín pa ni. Òun báwo? Ẹ wá dúró, ẹ tún wá, ayé yín tún wá bàjẹ́. Irọ́ lẹ mọ̀ ọ́ pa, irọ́ òṣì lẹ mọ̀ ọ́ pa. Èyí tẹ́ ẹ̀ ní dignity, tẹ́ ẹ̀ ní pride, tẹ́ ẹ̀ ní nǹkan kan yìí, ẹ wá máa bọ́ síbẹ̀, ẹ wá lọ ṣí fake account wípé Yorùbá ni yín. Ẹ rò pé àmọ̀, ẹ rò pé àmọ̀ wípé Yorùbá ni yín. Ẹ Ọlọ́run àwọn ibi tẹ́ bá ti ń sọ̀rọ̀ lẹ ti máa ń tú àṣírí ara yín. Ẹ̀yin aláràkà gbogbo, ibi tẹ́ ti ń sọ̀rọ̀ lẹ máa ti ń tú àṣírí àwọn Yorùbá. Tó bá ti sọ pé àwọn Yorùbá, tó bẹ́ẹ̀ sọ pé àwa Yorùbá gan onírọ́ ni ẹ́, torí wípé kò sí ọmọ kóòtù òjìrè ògidì kankan tó máa kọ̀yìn sí ilẹ̀, tó dẹ̀ máa ṣépè fún ilẹ̀ yẹn. Kò sí, kò sí.
Kò sí ògidì ọmọ kankan tó máa sọ pé orísun òun wà faulty, tó máa sọ pé orísun òun ò ṣeé bá rìn, orísun òun ò ṣeé rí sójú, orísun òun ẹni àìjírí ẹni àìjíkò ni. Tó bá ti sọ pé orísun ẹ̀ ò dáa, ìwọ gan ò dáa, because àtorísun yẹn ló ti wá. Àṣẹjọ bẹ̀rẹ̀ ni lórí social media yìí, nǹkan tá àti ìbẹ̀rẹ̀ rárá gan, mo tiẹ̀ sọ pé àṣẹjọ bẹ̀rẹ̀ ni, àti ìbẹ̀rẹ̀ nǹkan kan, àti ẹ̀ tí ì rí nǹkan kan, ẹ̀ tí ì rí nǹkan kan. Ọlọ́run, ẹ̀ dẹ̀ ti ń sunkún. Ṣó yẹ kẹ́ máa sunkún? Ẹ̀yin tẹ́ sì máa ké wáyò àlà tó yẹ kẹ́ reserve strength yín, torí tó ń bọ̀ báyìí, tó bá jálù yín báyìí, ó ń lọ pa yín ni, ó ń lọ pa yín ni. Gbogbo bí pátápátá la máa fi bá yín jà. Mo ti sọ, mo tún tún sọ, gbogbo nǹkan ta ní pátá at our disposal, òun la máa fi bá yín jà. Ṣe rí ilẹ̀ yẹn, ilẹ̀ àwọn òòṣà ni. Ẹ̀yin lẹ máa gbégbèkúgbè tẹ́ ẹ gbé wá, lẹ máa gbé lọ síbikíbi tẹ́ ẹ bá ti gbé wá. Orí ibẹ̀ yẹn a máa rúbọ, a máa ṣètùtù. Orí ibẹ̀ yẹn àwọn ìyá mi máa máa ṣe meeting, tá máa máa dá wọn mọ̀ báyìí, tó máa di ọdún àyájọ́ ọjọ́ ọdún àwọn ìyá mi tó máa máa rìn bọ́ báyìí, tá máa máa tún jó, tá máa jó tẹ̀lé wọn, tó máa máa ṣèwúre fún wa. Ibi tá nǹkan tá máa sọ ilẹ̀ yẹn dà nìyẹn. Ẹ̀ tí mọ̀ nǹkan kan. That is what is coming. Àwọn tí ò bá kí ń ṣe ìyá mi gan, ó máa máa wù wọ́n bíi pé kán join ni pé, ah, èmi gan fẹ́ darapọ̀, èmi gan fẹ́ di, èmi gan fẹ́ kán yẹ́ mi sí báyìí. Ṣó ti yé yín? Nítorí nínú gbogbo ìlú tá a ti travel sí láwa tẹ̀ ń bù yìí, gbogbo wa la rí bó ṣe ń bọ àwọn ìyá mi wọn, bó ṣe ń sìn, bó ṣe ń yìn wọ́n, bó ṣe ń yìn wọ́n, bó ṣe ń sọ dáadáa nípa wọn. Wọ́n á tún múra bíi tiwọn. Tèmi bá múra, tí mo ṣe irun, tí mo ṣe gbogbo ẹ̀, tí mo múra, tí mo kún ẹfun, tí mo kún gbogbo ẹ̀, mo ti dẹni ibi lójú yín. Mo dẹ̀ máa máa kún. Ẹ jẹ́ kí irun mi gùn sí díẹ̀. Ẹ tí mọ̀ nǹkan kan. That is what you are going to be seeing, because you have to get used to it. If you don't get used to it, then you fuck off. Ṣó ti yé yín? Tẹ́ ẹ̀ bá ti lè get used to it lórí ilẹ̀ kóòtù òjìrè, pé kẹ́ máa rí ẹbọ, kẹ́ máa rí ètùtù, káwọn ìyá mi ká dá wọn mọ̀, ká dá wọn àwọn babaláwo, kí gbogbo wa ká jọ máa kọ́ wọn lùbọ́, kọ́ máa mọ̀ pé babaláwo ló ń lọ yìí, oníṣègùn ló ń lọ yìí, adáhunṣe ló ń lọ yìí, ẹgbá kan àwọn ìyá mi ló ń lọ yìí, bẹ́ẹ̀ ló ń lọ yìí. Tẹ́ ẹ̀ bá ti fẹ́ wà used to it, ẹ kú ẹrù yín lọ sí Saudi. Tẹ́ ẹ̀ bá lè kọ́ ẹ̀kẹ́ tètè yá máa lo àlùjọ náà yẹn, torí ń ta máa sọ ilẹ̀ yẹn dà nìyẹn. Ìyá ìpínlẹ̀ ọ̀rọ̀, mo rí yín mà. Ń ta máa sọ ilẹ̀ yẹn dà nìyẹn. You don't know what is happening. It is a revolution. Ṣó ti yé yín? Onígbẹ́rẹ́ asíngbẹ́rẹ́, oníkele alókele ẹ̀. Gbogbo school pátápátá lẹ máa rí àwọn ọmọ aláwo, lẹ máa rí àwọn ọmọ oníṣègùn, lẹ máa rí àwọn ọmọ olórìṣà tí wọ́n máa máa dá gànjọgànjọ, tó jẹ́ wípé in the nearest future, tó bá máa sọ wípé pastor ní ẹ gan, á kú ẹlẹ́nu débi tó máa sọ pé àfáà ní ẹ, débi tó máa ru òṣùká òṣì sórí. Ibi tá à ń bá lọ nìyẹn. Ibi tẹ́ ẹ ti àwọn bàbá wa dé, tẹ́ ẹ ti àwọn bàbá wa dé kọ́nà, táwọn bàbá wa di ẹni àìjírí ẹni àìjíkò, táwọn ìyá yẹn di ẹni àìjírí ẹni àìjíkò, tó yẹ pé wọn ò fẹ́ fetí gbọ́ babaláwo, wọn ò fẹ́ fetí gbọ́ àjẹ́. Ibi tá a máa tì yín dé nìyẹn. A máa tì yín dé stage yẹn, kọ́nà yẹn, a máa tì yín, a máa tì yín, ẹ máa já sógiri, ẹ máa tẹ bá máa ní kẹ́ ẹ yíjú padà báyìí, gbájú tá a bá land yín, ẹ máa kú ni. Ibi tá a máa tì yín dé nìyẹn. You never know. You don't know what is coming. It is bigger than you imagine. It is bigger than you can imagine. Kí ló ń ṣe yín? Ara yín ti ń mì, ẹ tí ì rí nǹkan kan. Bàbá mi Uthman Uthman, mo rí yín. Gbogbo yín pátápátá ni mo rí. Ẹ má bínú, inú ń bí mi lọ́wọ́ ni. Ẹ tí mọ̀ nǹkan kan, kéèyàn má tí ì rí nǹkan kan kó ti máa dàbí ìgbà tó yẹ pé wọ́n wa iná sí lára. Ẹ calm down, ẹ ṣe sùúrù, ẹ fara burúkú balẹ̀. Nǹkan tá a ṣe bẹ̀rẹ̀, tá a ti bẹ̀rẹ̀ rárá. Ẹ tí ì rí nǹkan kan. Yìí mo pípa Yorùbá nígbà Yorùbá Nation, mo sọ wípé ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan. MS Babátúndé, ẹ tún pariwo, ẹ ní sùúrù, n tó ń bọ̀ ẹ tí ì mọ̀, ó dẹ̀ sì ń bọ̀, kò tí ì dé, a sì ń múra ẹ̀ lọ́wọ́ ní àti gbogbo eléyìí tá à ń ṣe yìí, preparation ni. Àwa gan ò tí ì mọ̀, tó ti yé yín, torí ìpele ìpele ní nǹkan. Ìpele tá a dé yìí, ó ti ń fẹ́ máa ní yín lára. Calm down, mẹ́rin kó tí ì ní yín lára.
Àsìkò ẹkún yín ò tí ì tó. Ẹ save strength yín torí ẹ máa wá ẹkún bá ẹ ní rí lórí ilẹ̀ yẹn. Ẹ máa wá ẹkún, ẹ ní rí. Àárọ̀ àfi ń plan yín ni, ọ̀sán àfi ń plan yín ni, alẹ́ a máa fi plan yín ni. Ẹ ní jẹun tó dáa sùn. Ẹ̀yin jẹ́ kóṣù yìí parí. Oṣù yìí ta fẹ́ lọ mú jálẹ̀ yìí. Bóyá kí n bẹ̀rẹ̀ lọ, ẹ mọ̀ pé oṣù yìí náà ni màá ṣe birthday on the 29. Bóyá kí n bẹ̀rẹ̀ láti ọjọ́ yẹn lọ. Ẹ sun jágbajàgba ẹkún ni. Ẹ máa sún kiri ni. Wọ́n á ní kí ló, ẹ máa di ọ̀rọ̀ núgi. Mo máa sọ yín di egbére. Kì í ṣọ̀rọ̀ núgi, egbére ni. Ẹ pé egbére máa ń sunkún ni. Ó máa sunkún kú láyé yín ni. Ṣó ti yé yín? Ẹ yẹ kẹ́ lọ máa gbé Ajani Bello ṣépè torí gbogbo irọ́ tó yẹ kẹ́ tún wá máa pa, kẹ́ máa modify irọ́ yẹn ní ìsìn, ó ti pa gbogbo ẹ̀. Ó yẹ kẹ́ lu Ajani Bello kó tó kú fúnra ẹ̀, ó yẹ kẹ́ lu pa ni, kò yẹ kẹ́ jẹ́ kó fọwọ́ rọrí kú. Torí òun ni ò jẹ́ kẹ́ rírọ́ kankan pa mọ́. Gbogbo irọ́ tó yẹ kẹ́ pa ló ti pa. Gbogbo irọ́ tó yẹ kájani Bello pa, tó yẹ kó fi ilẹ̀ fún yín kẹ́ pa, òun ló ti pa, ló ti fi jẹun. Kò sí nǹkan kan mọ́ ńlẹ̀. Ṣé àwọn bàbá wa tí wọ́n infiltrate gbogbo kí ló ti ń porúkọ ẹ̀, ipò ọba, ipò ìjòyè, ipò ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin ìlú, gbogbo wọn pátá la máa ṣe wọ́n mọ́ṣẹ́. Gbogbo yín la ní plan fún. Ẹ rò pé ẹ kàn ẹ wà ń bẹ̀ yẹn, ara máa bẹ̀rẹ̀ sí ní máa ní tó jẹ́ wípé tó ẹ máa parẹ́ láyé tọmọtọmọ yín, ẹ tí mọ̀ kankan. Ẹ ṣe rò pé eré là ń ṣe. Àbẹ̀rẹ̀ ẹ ogun dé o, àwọn people yìí máa dógun lẹ̀ o, ẹ yẹ kí ní kálukú ṣẹ̀sìn ẹ o, ẹ má dogun lẹ̀ o, tó bá dogun ẹ̀yin tẹ wà ń lo òyìnbó kìnìkan kìnìkan kí ẹ. Kí ni ìwọ mọ̀ tó ń jogun? Kí ni definition ogun? Ó yẹ kó o define ogun ni, torí inú ogun la wà yìí. Tó o bá tí mọ̀, kó lọ mọ̀ pé ogun là ń jà lọ́wọ́ yìí. Torí ó yẹ kó o ti máa feel tìyẹn bọ̀ tó o tí ì lè feel ẹ̀ ò mọ̀dí. Ẹ̀ nítorí pé ká lè gbèrú yín látẹ̀yìn dáadáa ni. Ó ti yé yín. Already a ti gbèrú yín látẹ̀yìn, but ẹ gbọ́dọ̀ tún wà bẹ́ẹ̀ yẹn for some time. So that time gbàtẹ́ má máa fi sọjí pé wọ́n ti gbèrú yín látẹ̀yìn kan ti lọ. You think you can hinder us? Èèyàn kì í lékun ilé ẹ̀ kó fọwọ́ rọ́, òwe àwọn àgbàlagbà ni. Àṣàmọ̀ wọn ni. Èèyàn kì í lé eku ilé ẹ̀ kó ṣe kí ni, kó fọwọ́ rọ́. Eku ilé wa lẹ jẹ́. Ìgbà tó bá wù wá la lè mú yín ní ṣíkún. Ohun tó bá wù wá la lè fi yín ṣe. Ṣe bá jọ wà ń bẹ̀ ni. Àní bí kún ló lóko, bí tàkúté ni. Èmi fẹ́ kẹ́ ẹ máa mọ̀. It is not a threat. Mo ń guarantee yín ni, gbogbo ohun tẹ́ ẹ bá mọ̀ ni ẹ lọ ṣe. Gbogbo ibi tẹ́ ẹ bá mọ̀ ni ẹ rìn sí. Àdàbí tó bá jẹ́ pé a jọ ní ilẹ̀ yẹn ni. Tá a bá jọ ní ilẹ̀ yẹn, tó jẹ́ pé àwọn igba irúnmọlẹ̀ ló ní ilẹ̀ wọn, tí wọ́n jogún ẹ̀ lẹ̀, tá jogún, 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 tán wá jogún ẹ̀ fún àwa. Ah, ẹ gbàgbé o. Ẹ gbàgbé. A ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àti ìṣe nǹkan kan, ẹ ti ń sunkún. A ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kí lẹ ti rí. A sì máa dòkè sí. Toróṣù ọ̀jù bá láǹtakùn ò bá kú. Láti bí dèdò ó máa tún takùn lọ dádó. Ọmọ wàdúrà wáyé ó tún máa tàwọ́ ẹ lọ. Àfi tẹ́ bá pa gbogbo àwa ògidì ọmọ Yorùbá tá a kú níjọ́ kan ṣo. Ẹ ti rí pé kò lè ṣeé ṣe. Àlá tí ò lè ṣẹ̀dí ẹ̀ lè pọ̀ wá náà. Ọmọ kọ́ lògùn ọmọ àlè. Tẹ bá sọ wípé àwọn kan ti wà tọ́jọ́ ọmọ kóòtù òjìrè tẹ ti mú wá bẹ́, àwa yìí máa sọ fún yín wípé àwọn yẹn àkọ́kọ́ finish wọn, à finish yín, àjọ máa finish yín papọ̀ ni. Ẹlẹ́yẹ̀rọ lọ́nà kan tó wá fàbọ̀ fàdíyà, àtẹlẹ́yẹ̀rọ àtàdìyà máa jọ ṣàṣàìmẹ̀ǹtì yín papọ̀ ni. Oníjọ dá fún yín papọ̀. Ibikíbi tẹ́ bá rí kẹgbà, àtẹlẹ́yọ̀rọ̀ o, àtàdìyẹ o, àjọ máa ṣiṣẹ́ yín papọ̀ ni. Ẹ̀yin á sú yín. Ẹ sọ wípé ẹ ti ń lọ sí orí ilẹ̀ kiri, ẹ tí ì rí ilẹ̀ kóòtù òjìrè yìí.
Torí báyé yín ṣe máa ń bàjẹ́ lásìkò àwọn bàbá wa yẹn, ayé yín á wá polúkúmuṣu ẹ̀ wá ní. Ẹ mọ̀ pé àwọn bàbá wa pa yín, pa yín, pa yín, pa yín, wọ́n bá ayé yín jẹ́, bá ayé yín jẹ́, ẹ tún sì ń padà wá ní. Lọ́tẹ̀ yìí ẹ máa rà ni, torí ẹ ní gbérí mọ́ láyé. Àní àwa generation yìí tẹ rò pé àlágbára tó àwọn bàbá wa, a worse jù wọ́n lọ. Ẹ bá ti má mess pẹ̀lú wa, ẹ bá ti má tó kà wá débi tẹ tó kà wá dé. Ṣó ti yé yín? Ó máa ń ní àwọn button kan, kò sí bó ṣe lè lóo ya wèrè, ó fẹ́ ṣe bá burúkú kan débì kan tó, ó máa ń níbi tí èèyàn kì í tẹ̀ lára ẹ̀. Kò sí bó ṣe lè ya wèrè kó sọ pé èèyàn burúkú ni ẹ́, o máa o ṣáà máa o mọ bá ṣe ń rìn èèyàn mọ́lẹ̀. Ó níbì kan tó yẹ pé kẹ́ni yẹn dìde rìn gan, níbì kan tó yẹ pé tó bá ṣe é dé, òun gan máa yíjú padà sí ẹ. Ibi tẹ́ ẹ ti tì wá dé nìyẹn. Ẹ ti ń regret, ẹ má ti regret ẹ o, torí regret yẹn ó yẹ kẹ́ kè bá pò ní, torí àsìkò ń bọ̀ tẹ́ ṣe máa regret. Ó ti fẹ́ẹ̀ dé tán, àtàrí yín ló wà. Ẹ ti ṣàṣejù, ẹ ṣàṣetẹ́, ẹ ti yí pín, ẹ yín kanlẹ̀. Ẹ wá ń rò wípé bí tẹ́ ẹ yí wa dé, ẹ bá máa yí kẹ́ máa yí, ẹ rò páà ní dìde. Ẹ sòkò sórùlé, ẹ rò pé onílé kú, ẹ rò pé onílé kú. Nígbà tó nílé wá ń fún yín ní èsì tó wá ń dá yín lóhùn, ó wá ní yín lára. Ara ò tí ì ní yín o, ẹ farabalẹ̀, torí ara máa, ẹ máa wá ara tó fẹ́ ní yín gan, ẹ̀ ní rí ara tó fẹ́ ní yín yẹn, ẹ máa máa wá pé kára ní yín sẹ̀, kára kẹ́ feel nira sẹ̀, ẹ̀ ní rí. Níbi tá a máa bá yín pò lọ. Ṣé mo pé bẹ́ẹ̀ ṣe ń sọ fún mi nígbà tí Yorùbá Nation, nígbà tí Yorùbá Nation, bẹ́ẹ̀ ń sọ fún mi nìyẹn títí títí tí fúnra ara yín ẹ lọ fọwọ́ ara yín gbé tànà lọ́hùn. Ara tún ní yín níwọ̀nba níbẹ̀ yẹn. Títí títí mo sọ fún yín pé àti ìṣe nǹkan kan, àwọn MS bàbá olówó Èkó àǹkó, gbogbo wọn tún dìde, ẹ tún bẹ̀rẹ̀, eléyìí lágbára, èrò eléyìí rí o, ẹ má tí ì nira. A ní àsìkò ń bọ̀, ẹ máa máa wá ara yẹn pé kó ní yín sẹ̀, ẹ ní rí. Bet it with me. You think I don't know what I'm saying? But ó yẹ kó ti máa yé yín díẹ̀díẹ̀, because díẹ̀díẹ̀ la bẹ̀rẹ̀ tá fi dé stage yìí. Ó yẹ kó ti máa yé yín. Bẹ́ẹ̀ mọ̀ gan, kò sí ní tẹ́ lè ṣe sí ní stage tá a wà yìí, kò sí. Ó ti kọjá lọ. Ọmọ yẹn ti rìn òwò ọjà, àti kò sí nǹkan kan tẹ́ lè fi remedy ẹ̀ mọ́, kò lóògùn, kò gbóògùn mọ́. Ṣó ti yé yín? Kò gbóògùn mọ́. Níbi tá a ṣe dé yìí, gbogbo àwọn pé kinní kan, mo kàn fẹ́ bá yín top ẹ̀ ni. Ṣó ti yé yín? Mo tún fẹ́ fi nǹkan jó yín, mo fẹ́ kóná díẹ̀ mọ́ ni fún yín. Gbogbo eléyìí tí mo promise yín ní end of the month, mo kàn fẹ́ kóná fún yín. Kẹ́ tún sáré, kẹ́ sáré jọ̀nàjọ̀nà, kẹ́ má rí nǹkan tó lé yín. Ẹ̀yin báwo ṣe rò pé ẹ ní psycho ní, ẹ ní psycho, ẹ ya wèrè rí. Brain yín gan ò touch rí tẹ́ fẹ́ máa ṣe bí alára. Brain yín kò touch rí lórí ilẹ̀ yẹn, as long as people like us are alive. Ẹ lè rí nǹkan kan ṣe, ẹ lè dá nǹkan kan. Ẹ mọ̀, ó ń ṣe yín bí kí n kú. Àsìkò tí ì tó o, mo sì ń sọ fún yín, ikú máa kárí, ó máa dọ́dọ̀ mi, mo máa kú bọ̀, kì í ṣe lọ́wọ́ yìí. Lọ́wọ́ tá a jọ wà yìí, kì í ṣe lọ́wọ́ yìí. Mi ì lè kú báyìí, ṣó ti yé yín? Kò sí bẹ́ẹ̀ ṣe lè kó náà mọ́, kẹ́ ẹ wá gbogbo ẹ̀ kẹ́ ṣe. Mi ì lágbára, mi ì ju báyìí lọ. Ṣùgbọ́n tí bá sọ pé mo máa rún yín, ayé yín máa rún, mo máa ṣe ni. Ọlọ́run, ó yẹ kẹ́ gbà bẹ́ẹ̀. Ó yẹ kẹ́ gbà bẹ́ẹ̀ pé mo máa rún yín. Ó yẹ kẹ́ gbà bẹ́ẹ̀ pé mi ò parọ́ fún yín. Ó yẹ kó ti yé yín pé bí tá a jọ fàdé yìí náà, òun ló ń jó òun. Ilẹ̀ wa láì ṣe búrẹ́dì, búrẹ́dì gan kò easy láti gbà lọ́wọ́ ẹni ebi ń pa, ká máa ló díndín ilẹ̀. Mo rẹ́rìn-ín òyìnbó. Búrẹ́dì kò easy láti gbà lọ́wọ́ ẹni tébi ń pa, ká máa ló díndín ilẹ̀.
Ẹ fẹ́ gba ilẹ̀ wa fún Allah. Bóyá tẹ bá bóyá tán bá pa ayé yìí rẹ́, táyé mi wá bẹ̀rẹ̀, mi ò lè sọ yẹn. But láyé tájọ wà yìí, kò lè ṣeé ṣe. It can't possible. Láyé tájọ wà, tájọ ń lò lọ yìí, 3:30. Eléyìí tájọ wà, tájọ wà nú ẹ̀, tájọ ń lò lọ, tá à ń gbádùn lọ yìí. Ìyá mi, àǹtí Magí, ṣé dáadáa lẹ wà? Láyé tájọ wà yìí, eléyìí tájọ ń lò lọ yìí o, eléyìí tájọ ń lò lọ yìí o, tá ń lò lọ yìí, tá sì wà nú ẹ̀ yìí o, eléyìí o. Kò lè possible. Ó kù díẹ̀ báyìí, ó ti fẹ́ kọjá lára wa. Ọlọ́run, ó kù díẹ̀. Nǹkan tẹ̀ ń ṣe yìí, ẹ ti mú wa tán. Ọlọ́run ọba ń gbọ́, ẹ ti mú wa tán. Ah, ìran Yorùbá, ìran ọmọ aládé, ìran kóòtù òjire, a strong gan o. Àwọn irúnmọlẹ̀ wa strong. Ẹ gbàgbé, ó ti kọjá lára wa tán. Kí ni gbogbo nǹkan àjọ ń pò yìí náà? Ṣó ti tó ọdún 3 ni àbọ̀dún 4? Ṣó ti tó ni? Ẹ wo bí tá a bá dé náà. Ó yẹ kẹ́rù bá yín. Tẹ́rù ò bá bá yín tẹ́lẹ̀, ó yẹ kẹ́ ti máa feel ìbẹ̀rù yẹn. Tẹ́rù ò bá bá yín tẹ́lẹ̀, ó yẹ kẹ́ ti máa feel ẹ̀ already. Ó kọjá rádaràda. Ẹ̀ ń wò pé kì í ṣayé Lísàbí, kì í ṣayé Àfọ̀njá, kì í ṣayé kí ló ti ń porúkọ àwọn baba ńlá wa yẹn, àwọn ìyá ńlá wa yẹn, kò ń ṣayé wọn. So ayé ìsìn àwa jẹ̀kọjẹ̀kọ la wa. Ṣé rí bá ṣe rí jẹ̀kọjẹ̀kọ tó lójú yẹn, ẹ mọ̀ wípé aya wèrè ju àwọn baba ńlá wa lọ. A gbádùn rárá. Àwọn baba ńlá wa gan sì normal, àwa ò normal, a normal pátápátá. Tó ti yé yín, torí kò sí èébú tẹ́ ẹ̀ tí ì bù wọn, kò sí. Ẹ máa bú wọn lọ. Ṣó ti yé yín? Ẹ máa bú wọn lọ, ẹ máa ṣe lọ. Ẹni tó bá ní pé kẹ́ stop ẹ̀, kò mọ ohun tí ń sọ ni, ó fẹ́ ràn yín lọ́wọ́ ni. Ẹ máa ṣe lọ. Ẹ̀yin àbáláàrú yín ní ìtajọ́ tara bọ̀. Ó ti pẹ́ táyé yín ti pin, ẹrù pé ẹ sì nítumọ̀ ni. Kò sí nǹkan kan fún yín mọ́, kò sí, kò sẹ́ni, kò sí, ẹ̀yin gan lẹ̀ tí ì mọ̀. Ẹni tó ń wò láwò sunkún ni yín, tẹ́ ẹ wá ń wora yín, tẹ́ tó ń bú ẹ̀rìn, tẹ́ ń bú tẹ́rìn, ẹ̀ ń wora yín, ẹ̀ mọ̀ páyé yín ti pin. Ok, ta ló máa lọ sọ fún wọn páyé wọn ti pin? Torí wọ́n rò pé àwọn wọ́n ń jà pẹ̀kẹ̀pẹ̀kẹ̀pẹ̀kẹ̀pẹ̀kẹ̀pẹ̀kẹ̀, wọ́n ń jà pẹ̀kẹ̀pẹ̀kẹ̀pẹ̀kẹ̀pẹ̀kẹ̀. Ẹ ti kú tán ẹ̀yin. Don deal lọ́rọ̀ yín, don deal, don deal. Ẹ fẹ́ lọ máa jókòó, ẹ ṣẹ̀ fẹ́ máa lọ plan ogun. Ogun tá a ti wà ní, ogun tá a ti win, ogun tá a ti fi ba ayé yín jẹ́, táyé yín ti pin sí. Ẹ̀yin ẹ tí mọ̀, ẹ alẹ́ ẹ tí mọ̀ mẹ̀mẹ̀ ní ta máa fojú yín rí. Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ̀ gbọ́ láyé yín, ẹ̀ ń gbọ́, ẹ̀ ń gbọ́, ó wá ń ka yín lára, ó ń ṣe yín bí kẹ́ kú, ó ń ṣe yín bí páyé yín ti pin. Ayé yín ò tí ì pin, ayé yín ò tí ì pin. Díẹ̀díẹ̀ ni, díẹ̀díẹ̀ ló kù, díẹ̀ ló kù. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Tó bá ti tó àsìkò yẹn, àwa mọ̀. Gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjìrì, ojúlówó ọmọ, ẹ̀yin náà wá mọ̀ pé ayé àwọn pípò yìí ti pin lóòótọ́, ó ti pin. Ẹ máa comment kéde, kẹ́ máa sunkún kiri, kẹ́ lọ máa ṣe meeting náà. Ibikíbi tẹ́ bá ti ṣe meeting dé, ibikíbi tẹ́ bá ti plan dé, ẹ bá irúnmọlẹ̀ wájú. Ẹ̀yin ìfun wo ló wà nínú òròmọdìyẹn yín táwọ́dì òkè ọmọ? Ìfun wo lẹ ní nínú? Kí ni wèrè tẹ́ gbé sínú táwọ́dì òkè ọmọ?
Kí ni nǹkan tẹ́ gbé sínú tá a mọ̀? You think we are daft? You think we are weak? You think we are stupid as a race? Ẹ ti gbàgbé pé àwọn bàbá wa sọ kinní kan ni. Wọ́n lódò tá a bá fojú rí náà, ó máa wọ́ọ̀yàn kú ni, ó máa wọ́ọ̀yàn pa. Kò ní wọ́ọ̀yàn lọ, ó máa wọ́ pa ni. Ẹ̀yin wá ń wò wá, ẹ̀ ń wò wá bí ìgbà tó jẹ́ wípé a wà lábẹ́ abẹ́ abíyá yín, tẹ pa wá, ẹ pawọ́ mọ́ wa. Ẹ rò pé ẹ pawọ́ mọ́ wa. Mo ń wo ibi tó máa bàjẹ́ lára yín. Mo ń wo ibi tó máa bàjẹ́ lára yín. Mo ń wo ibi tó máa bàjẹ́ lára yín. Bẹ́ ṣe ń ṣòṣì nìyẹn, tẹ́ rò péré là ń ṣe. Ẹ ṣe mítìnì, ẹ ní ẹ lójú oorun mọ́, ẹ lè sùn. Bẹ́ẹ̀ bá ń jẹun, tẹ́ bá rántí wa báyìí, ṣe ni yín máa bàjẹ́ ni. Bẹ́ẹ̀ bá ń momi, tẹ́ bá rántí wa báyìí, omi máa dàbí blọọkì lọ́nà fún yín ni. Ṣe rò pé àti ìmọ̀ ni a ti mọ̀, ẹ̀rù ń bà yín, ẹ̀ mọ ibi tí gbogbo ẹ̀ fẹ́ já sí. Bó ṣe yẹ kó rí náà nìyẹn. Téèyàn bá ti ṣòṣì dáadáa, tó ti ṣòṣì, tó ti wà used to òṣì yẹn ní ṣíṣe, ó máa rò wípé kò séèyàn bíi tòun ni. Ó ti mọ́ yín lára. Ẹ ti wá rò pé kò sẹ́nikẹ́ni tó lè ṣí yín lọ́wọ́ iṣẹ́. Tó ṣe wọ́n máa ṣí yín lọ́wọ́ iṣẹ́, wọ́n máa ṣí yín nídìí, wọ́n máa ṣí ẹ̀mí yín, ẹ̀mí yín máa ṣí. Tẹ́ bá tún ayé wá, tẹ́ bá gbọ́ ìran kóòtù kan tó sọ pé òjíire, ẹ máa sọ pé ẹ ti ẹ fẹ́ rìn ní gbèrègbèrè bọ́dà ibẹ̀ rárá. Ní ta máa fojú yín hàn. Ṣe pé téèyàn bá wà ní, téèyàn bá kọ́kọ́ lólé ayé kan, tó bá fi òṣì ṣayé ẹ̀, tó jẹ́ wípé òṣì yẹn ló padà pa, tó bá padà tán ayé wá, tí mọ́tò bá gba, tó bá padà tán ayé wá, tó bá rí mọ́tò máa họ. Bó ṣe máa ń rí nìyẹn. So ìgbà tẹ́ bá máa tún ayé wá, tẹ́ bá rí ìran kóòtù òjìire, wọ́n á máa béèrè lọ́wọ́ yín pé ṣé ìlú yẹn á ní àgbogbo ìlú lóhùn ẹ̀ lọ́bọ̀ tí ìlú yẹn ò tiẹ̀ fẹ́ rìn ní règbèrègbè ibẹ̀. Bó ṣe máa rí fún ẹ nìyẹn. Bó ṣe máa rí fún yín nìyẹn. Àtẹ̀yìn tẹ́ sì gbọ́ ẹ̀sìn wèrè kárí láàrin wa, tẹ́ ẹ̀ ń rò pé kínní àá bá yín sọ, tẹ́ ẹ̀ bá ti gbọ́, kí ló dé? Ẹni tí ò ní jẹ́ jẹun ṣèbọn ń ṣe tiẹ̀ mọ́ ni. Ẹ jẹun, ẹ yó, ẹ bíbẹ̀, wọ́n á gbé síwájú yín, ẹ̀yin gan ò ní lè jẹ́ mọ́ níbi tá a ṣe dé. Níbi tá a ṣe dé. Mo kàn ń wò ní lẹ́nujọ́ mẹ́ta yìí ní ọ̀rọ̀ kí ni mo fẹ́ lọ ṣe lórí social media. Ẹ̀yin náà kú mọ̀ pé mi ò ń bọ́ ta bẹ́ẹ̀ yẹn. Àwọn olówó Èkó wà ń bẹ̀, kí ni mo fẹ́ lọ ṣe ń bẹ̀? Lẹ́yìn ká tó jókòó sáàrin wọn, ká tó gbatẹ́gùn, ká gba afẹ́fẹ́ eré sára ẹ̀yin. Àwọn bàbá yín gan ti dákẹ́ nínú ilé, ẹ̀yin rèé pé aṣọ wá bọ́ síta, ẹ wá bọ́ síta, ẹ wá ń ṣẹlẹ́yà. Mo kàn ń wò yín ni, mi ò rẹ́jọ́ bá yín wí, torí àwọn bàbá yín gangan, àwọn ọkùnrin pọ́n gbá yín, àwọn èèyàn bíi ajá ní Bello ẹ̀. Àwọn tèmi fẹ́ bá lọ́rọ̀ nìyẹn. Kò dẹ̀ lè sọ̀rọ̀ mọ́ torí àwọn gbarúmọlẹ̀ ti gbohùn lẹ́nu ẹ̀. Àwọn gbarúmọlẹ̀ wọ́n ti gbohùn lẹ́nu ẹ̀. Kó wá ṣe bó ṣe ń ṣe, kó wá sọ bó ti máa ń sọ. Ẹ yẹ kó wá sọ náà, à ń gbọ́. Kó máa bọ̀, kó wá sọ. À ń gbọ́ kájá ní Bello bọ́ síta kó wá sọ̀rọ̀. Àwa ń fetí ara wa gbọ́. Òun wà lè sọ̀rọ̀, ẹ̀yin lẹ wá ń sọ̀rọ̀. Ìrètí aṣọ, ìrè pé aṣọ ní àmọ́ ní yín ẹ̀ wá ara ẹran.
Ẹ sunkún dáadáa. Ẹni àná náà lára ń ta tẹ́lẹ̀. Ẹ̀yin tèmi, mi ò rí sọ jù bẹ́ẹ̀ lọ. Mo ní wá sọ ni, ẹ̀yin bàbá wa, for the last time tí mo tún máa tún mẹ́nu bà. Ẹ rúbọ, ẹ ṣe tutù. Tẹ́ ẹ bá wá lè ṣe síta gbangba, èmi kíní kíní tí tẹ́ ń wo, èmi kíní tẹ́ ń wo yìí, kíní burúkú yìí, mo máa ṣe. Mi ní ṣe kíni, màá rú, màá ṣe tutù, màá ṣẹ́ jágbajàgba èpè, èpè tẹ́ máa gbọ́ láyé yín, tẹ́ máa fi ọwọ́ dí, ẹ máa fọwọ́ dí etí, ó tún máa wọnú ọwọ́ yín lọ, wọnú etí yín, wọnú agbárí yín lọ, ẹ ní lè fọwọ́ dí. Ẹ rí ẹbọ, ẹ jẹ́ kí oṣù yìí parí. Ẹ rí ẹbọ, á sùn yín, á sùn yín, á kà yín láyà. Ẹ rí ẹbọ, á sùn yín, á kà yín láyà. Kódà ẹ rò wípé gúnugún ni yín ni, ẹ padà mọ̀ wípé gúnugún yín gan ò tẹ́bọ rí. Ẹ tẹ́bọ jẹ, ẹ tẹ́bọ gbé. Ẹ tí rí ẹbọ tó kagún láyà rí. Ẹ máa rí lórí social media yìí. Ẹ rò pé ìyá wèrè bàbá Fádàrẹ, ó tójọ́ mẹ́ta ò, love you bàbá mi, ọ̀jọ̀gbọ́n mi, eléèbó mi. Ẹ rí ẹbọ, ẹ̀mí máa sọ̀rọ̀, mo máa ṣe ni, to talk and do ni. Ẹ rí ẹbọ á sú yín. Ẹ máa wá bí tẹ fẹ́ ságbà lórí social media, irọ́ ló bá scroll sókè báyìí, kó tó scroll ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta báyìí, ẹbọ ló máa rí, ètùtù ló máa rí, èpè ló máa gbọ́ sétí ẹ. Ó máa rò pé ogun third world war ti bẹ̀rẹ̀ ni. Ó ti bẹ̀rẹ̀ gan, ẹ̀ tí mọ̀ ní fourth world war, fourth, fifth one gan là ń jà lọ́wọ́ yìí. Ẹ tí mọ̀ kankan. Gbogbo ohun tẹ́ ẹ bá lérò pé ó jẹ́ òun ló jẹ́. Ẹ má dogun lẹ̀, ẹ má dogun lẹ̀. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ pé kò sógun lẹ̀? Ogun wà ńlẹ̀ bíi bíbá wọlé ọjà. Ogun ta ti ń jà tipẹ́tipẹ́. Ogun, ogun gidi, ogun tí ò rí bí iyán, tí ò rí bí ẹ̀kọ, òun ló wà ńlẹ̀. Ayọ̀ tó bá ti di tó 4, ó ti yẹ. 4, a lè jáde ń 4 náà. Ẹbọ tẹ máa máa rí lórí social tí máa pàtẹ ẹbọ, àwọn ẹbọ tó ju ẹbọ, ẹbọ tí babaláwo gan ò rí rí, mo máa pàtẹ ẹ̀. Ẹran. Rárá. Gba ilé, rèkérèké wà ní ibi. Báwo ló ṣe rí lẹ́nu? Iyọ̀ gbogbo ẹ̀ ní ìtẹ̀sí ẹ̀. Àwọn ẹbọ tí baba, ẹ mọ̀ pé babaláwo kò sírú ẹbọ tí ò tí ì rí rí. Àwọn ẹbọ tí babaláwo gan máa rí, bàbá wa ní, "Hey, eléyìí túbù àyà o," òun lẹ máa máa rí lórí social media. Èmi gan ò dá, mo mọ̀ pé mi ò dá. Ẹni burú mọ̀, ó ń wá ẹni tó máa sọ fún ni. Mo máa ṣe ẹ̀yin. Ẹ ní lè withstand ẹ̀. Gbogbo pages mi pátá ni mo máa share everywhere, everybody, everybody to body, bí ọ̀rọ̀ ìyá àgbà mi. Ẹ máa share lọ, share kó wọ̀ gbòòrò ayé lọ. Ẹ sá lórí social media gbẹ̀yìn ni, torí gbogbo bí tẹ́ bá, every nook and crannies lẹ máa ti rí ẹbọ. Ẹ̀yin àbáláàrú mi, ẹbọ. Ẹlẹ́bọ o, ẹlẹ́bọ o, ẹlẹ́bọ, ẹlẹ́bọ, ọmọ èṣù. Mo máa bọ èṣù yẹn lórí social media yẹn, bá mi kọ. Mo lè bọ èṣù mẹ́ta lójúmọ́ kan lórí social live lọ́ máa bá yín gbé báyìí, wọ́n máa máa wò báyìí, èṣù láàlú òkiri oko. Ọ̀bẹ̀lẹ́kún sunkún kẹ́rù ọ̀bẹ̀lẹ́kún, ẹlẹ́kún sunkún láàróyè ń ṣẹ̀jẹ̀, onímí ń sunmí láàróyè ń ṣùnkún. Ẹ máa rí lórí social media yìí. Ẹ tí ó dà pé encounter tẹ ní pẹ̀lú àwọn irúnmọlẹ̀ yẹn ó kéré gan-an ayé. Ẹ máa ní encounter day to day, on the daily basis ni lórí social media yìí. A jọ ṣe wòlímọ̀ fúnra wa. Wòlímọ̀, wòlímọ̀ tí máa ṣe fún yín. Oṣù kan a sì ń ṣe wòlímọ̀ lọ lórí social media yìí. Oṣù kan a sì ń ṣe wòlímọ̀. Tóbi pé kẹ́yìn gan tó lè sọ wípé ẹlẹ́bọ o, ẹ ti mọ̀ pé, ah, Ẹ ní lè ní strength láti búyàn lẹ́lẹ́bọ mọ́. Ẹ ní rí mọ́. Mi wá ní block comment yín torí mo fẹ́ kẹ́ ẹ máa rí, mo fẹ́ kẹ́ ẹ máa gbọ́, mo fẹ́ kẹ́ ẹ máa wò ó. Màá fìyà jẹ yín. Ẹ tí mọ̀ nǹkan kan, ṣe bẹ́ẹ̀ bọ́ ni. Màá fi sú yín lórí social media yìí. Màá fi sú yín. Wọ́n á pètè ẹ bọ́lẹ̀ báyìí, ẹ̀rù máa bà yín, jìnnìjìnnì máa bò yín. Ilé babaláwo gan mi lérò kan máa máa rúbọ tó le tó yẹn lójúmọ́. Níbi tí màá gbé ẹbọ lẹ̀dẹ̀, màá pàtẹ ẹbọ, ẹ jẹ ẹbọ, ẹ padà di ẹbọ. Ṣé àwọn pé eléyìí tí kí ló ti ń porúkọ ẹ sọ tó lóun di ẹbọ, Tọ́pẹ́ Àlàbí kò tí ì di ẹbọ. Nígbà tẹ́ ẹ bá rí ẹbọ, ẹbọ tó ju ẹbọ lọ, àwọn ẹbọ tó gbé ẹbọ mì, àwọn ẹbọ tó jẹ́ wípé igúnnugún sọ wípé eléyìí gan, ah, no, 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 èèyàn gbọ́dọ̀ tẹ́rí sí. Àwọn ẹbọ tẹ́ máa máa rí nìyẹn. Ayé máa sú yín. Àlùjọ náà yín ò kẹ̀ṣe lọ fún yín. Àwọn olórí burúkú onírọ́ òṣì tó ń sọ pé àlùjọ náà ṣe kinní kan, àwọn ẹ lọ dó 1997 virgin àbí kílẹ̀ pé àwọn ẹbọ, ẹbọ, ẹbọ tó tinú ẹbọ wá. I can't wait, Ọlọ́run, kí n ráyè. I can't wait kí n ráyè o. Ah, ibi tí n bá ná owó ẹbọ dé, màá bọ anything bọ ẹbù ẹbọ. Ah, wo ẹ̀yin babaláwo, ẹ ní sùúrù, ẹ má wọ̀, máa fún yín iṣẹ́ ṣe. Ṣe mọ̀ pé Ọ̀rúnmìlà ti sọ wípé tó bá pè yín pé kẹ́ wá dáfá, kẹ́ má sọ pé no. Ah, máa fún yín iṣẹ́ ṣe, á sú yín, ẹ̀yin bàbá wa nínú babaláwo, ẹ̀yin olórí, ẹ̀yin olórìṣà. Ẹ bọ jágbajàgba nǹkan ni. Kàkà kí n tún wá máa ṣe, ká tún wá rá àwọn kan náà káwọn náà tún máa ṣe lórí péjì wọn. Tí yín bá bàjẹ́ tán finally, a máa bọ́ ni ẹ̀yin. Mo tẹ̀ rò pé kí n máa fi yín lẹ̀ pé kẹ́ rí mú mi lọ́wọ́ tẹ wà yìí, a ti máa gbá mú yín lọ́wọ́ yín, ẹ̀ ní rí mú mi. Ẹ ó máa ẹ máa ẹ máa ẹ máa run out of hair ni ẹ̀yin. Ẹ ní rí mú mi lórí social media. Bẹ́ẹ̀ ṣe rí mú mi tẹ́ páyé yín ti pin. Àwọn ọmọlékéwú ò jẹ́ kẹ́ gbádùn mọ́. Wọ́n ń béèrè ìbéèrè tẹ́ lè dáhùn, àwọn òpònú. Wọ́n ń béèrè ìbéèrè tẹ́ lè dáhùn. Ẹ gbogbo irọ́ tẹ́ fẹ́ pa fún wọn ló tẹ́ pin. MS bàbá olówó Èkó, gbogbo wọn ti tú àṣírí yín, kò sí rọ́ mọ́, ayé wọn ti pin. Gbogbo ayé la máa fi ní yín lára, kó síbi tẹ́ fẹ́ lọ́nà ayé yìí tó ní ní yín lára. Ẹ rí ẹbọ asun ṣe bẹ́ẹ̀ lẹ́bọ ni wá ni. Kí wọ́n dá kéèyàn wá ní kò dá kéèyàn fowó ra oyì kó má lè kọ́ ọ̀yàn lójú. Oyì tẹ́ fẹ́ fowó rà yìí, ó máa kọ́ yín pa ni. I can't wait. It's very soon, very very soon, very very soon. Project ni màá tún realize ẹ̀. It's a big project. No, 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 we have to do it. I have to do it. Ṣó ti yé yín? I have to do it. Ìjà tá à ń jà yìí, láyé ìgbà yẹn táwọn kékeré wá ní pé ẹni tó bá là wá kò ní dáa fún, ẹni tó bá sọ pé ká má jà mọ́ kò ní dáa fún. Á jà á tẹ́rílì à ń gbádùn lè ẹ̀yin. Ẹ̀yin lẹ ń fọwọ́ ẹ̀lúùlú ni yín, ẹ fọwọ́ yín fa òjò, ó wá dé, ó bẹ̀rẹ̀ sí ní rọ̀, ẹ fẹ́ mójò, ẹ fẹ́ mú òjò, ẹ lè rí òjò eléyìí mú, ó máa rọ̀ pa yín ni. Inú ẹ̀ lẹ máa sókì sí, ẹ máa òjò yẹn ó máa gbé yín lọ, tó máa gbé yín pa. Ẹ tí mọ̀ nǹkan kan, ẹ ń jágbe. Wọ́n ní pé ẹ kí ló ti ojú ló ń kán wòlíì tí ń jágbe mọ́ Ọlọ́run kó rọ̀jò. Ẹ ń jágbe mọ́ àwọn bàbá wa, ẹ ń jágbe mọ́ àwọn ìyá wa nínú ìṣẹ̀ṣe, àwọn ẹlẹ́bọ, àwọn kinní kan, èṣù ọ̀dàràdà, èṣù ọ̀dàrà ṣe kinní kan, ẹ ń jágbe mọ́ wọn. Òjò ti wá dé tó wá ń rọ̀, ẹ wá sọ pé òjò yẹn ti pọ̀ jù. Ẹ ń jágbe mọ́ wọn pé kí ló lè ṣe, kí ló lè ṣe. Wọ́n wá ń fi wọ́n lẹ́ni tó bá ní kí là á ṣe là á ṣe hàn, wọ́n wá fi hàn yín sí ẹ̀rù pé ó ti sú yín, kò tí ì sú yín.
Tójò ò tí ì bẹ̀rẹ̀ sí ní rọ̀ rárá, á rọ̀ pa yín. Òjò á pa bàtà, pa jẹwọjẹwọ etí ẹ̀yìn pa mi yín. Ẹ ti ń regret ẹ̀ àbí? Olórí burúkú kan wá bọ́ síta wá ní kò sí èdè tí gbogbo èdè alárúbáwá ní Yorùbá ń lò, èdè Yorùbá ò ní èdè tiwọn, wọn ò lè sọ pé kí lárúbáwá má thrive lórí ilẹ̀ wa, kìnnì kan kìnnì kan, Yorùbá ò lè dá dúró, Yorùbá ò lè dá sọ̀rọ̀ kó má fi lárúbáwá sí. Ṣé bóun la ti ń ṣàtúnṣe yìí? Ẹ̀yin tó jẹ́ pé òpònú èèyàn ni yín, ẹ tún fi hàn wá pé ibi báyìí ló kù sí fún wa ká ṣàtúnṣe. Á dẹ̀ ń ṣe, à ń ṣe àtúnṣe ọ̀hún, ó ń dọ́dọ̀ yín. Ẹ pọ́ tipẹ́ tí mo ti ń sọ pé kéèyàn má máa sọ pé àdúrà àdúrà àdúrà, ìwúre, gbogbo ẹ̀ ni mo ti sọ. Màá tún máa sọ síwájú, a máa ṣàtúnṣe yẹn. Tẹ́ bá máa fi rí generation wa, generation tó ń bọ̀, generation 3 sí 4 tó ti yé yín, asú yín, asú yín, ẹ tí ì mọ nǹkan kan, asú yín. Òjò tẹ́ pé kó wá rọ̀, ó ti dé, ó ti ń rọ̀ báyìí, ara yín ń kọ́. A ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìwọ ń tiẹ̀ mi ní block ẹ, máa sunkún bẹ̀ lọ, so that tí n bá bẹ̀rẹ̀ sí ní rú ẹbọ yẹn, ìwọ náà á dẹ̀ lè fi ojú ara ẹ rí. Ó ti yé ẹ, mi ní block ẹ, wà ń bẹ̀ máa sunkún lọ. Mi fi iyọ̀ sí kinní. Ayọ̀yọ̀ wà nù ẹran yẹn àbí? Ok. Àbí mo ti fẹ́ pa ètò yìí sìn. Ok, àbúrò ẹ̀ náà ló ń pè mí. Ẹ wò ó, mi ní rí sọ jù báyìí lọ. Kó má di pé màá dẹ̀ máa sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, bí wọ́n bá sọ̀rọ̀ lásọ̀jù ńgbà míì kan. Kí ni ìwà ẹ̀ má sọ̀rọ̀, kó má dàbí pé eré là ń ṣe. Mi ní rí jù báyìí lọ, love you all. Orúkọ tèmi ò yí padà, orúkọ mi ní Òṣàtọ́lá Abímbọ́lá, ọmọ wọn nílùú Ìpẹ̀rù.
Lọ́lá tí ó fẹ́ gbà dírí. Ìrànjẹ́.
Ẹ omi wà lọ́wọ́ mi. Ìyẹn ayé tí ẹ kọ lọ. Àbúrò ẹ̀ ló ń pè mí, ó fẹ́ sọ. Mo ti ṣe tán.
Òde ò igi ẹ̀lú. Jẹ́ agbẹ́rì ìwòyà. Eriwoya, ayago ayatọ́ Ayago ayatọ́ eriwoya. Ẹ jẹ́ agbẹ́rì ìwòyà. Eriwoya, ayago ayatọ́ eriwoya. Tí n bá ní eré ìwòyà. Eriwoya,
Mo ti gbé yín o, Ọ̀ṣun gbé mi ga.
Mọ eré ìwòyà. Eriwoya, ayago ayatọ́ eriwoya. Òun ni ẹ̀dá tí ẹ gbọ́ mi. Eriwoya, ayago ayatọ́ eriwoya. Òyìnbó ní listen clearly. Eriwoya, ayago ayatọ́ eriwoya. Ẹ jẹ́ agbára balẹ̀.
Mo ti ń fara balẹ̀.
Eriwoya, ayago ayatọ́ eriwoya. Ọkùnrin eré ìwòyà. Orin ayọ̀, orin fásitì.
Ọ̀ṣungbẹ̀ngà, are you there? Ṣé wà ń bẹ̀?
Obìnrin eré ìwòyà.
Network.
Orin ayọ̀, orin fásitì. Ọmọdé
Mo ń gbìyànjú àti gbé yín o.
Ayọ̀, orin fásitì. Àgbààgbà eré ìwòyà. Orin ayọ̀, orin fásitì. Ẹni bá gbérí ìwòyà. Orin ayọ̀, orin fásitì. Ìyẹn àríjẹ́rí mu. Orin ayọ̀, orin
Ẹ tún request yẹn send, Ọ̀ṣungbẹ̀ngà.
Bá ti ṣe. Orin ayọ̀, orin fásitì. Àwa arọ́nà gbégbá. Orin ayọ̀, orin fásitì. Gbogbo ẹni gbérí ìwòyà.
Bá mi sọ fún wọn pé mo máa pè wọ́n padà.
Ọmọ ẹ ò níyàn kú. Orin ayọ̀, orin fásitì. Aya ẹ ò níyàn kú. Orin ayọ̀, orin fásitì. Ọkọ ẹ ò níyàn kú.
Kí ló sọ, ayọ̀ mi?
Ẹ jẹ́ agbérí ìwòyà.
Ẹ mo ti ṣe tán.
Ayago ayatọ́ eriwoya.
Ṣẹ́bọ̀ mi kí n ṣẹ́bọ̀ ẹ.
Mo ń gbìyànjú àti gbé yín, bàbá wa Honourable Àlàní.
Ṣẹ́bọ̀ orí òrùlé. Adé àfúràn yí ẹ̀lùtù tí ó lọ́la.
But network yẹn ò dára sà, rárá sà.
Ìrànjẹ́ òde o, igi ẹ̀lùjù. Owó táwọn wá ẹ̀lùjù ló wà. Ìrànjẹ́ òde o, igi ẹ̀lùjù. Ire gbogbo táwọn wá ẹ̀lùjù ló wà. Ìrànjẹ́ òde o, igi ẹ̀lùjù. Àbámọ̀ yóò lè bá o. Àbámọ̀ yóò lè bá. Àbámọ̀ yóò lè bá o. Àbámọ̀ yóò lè bá. Kò máa sẹ́ni méjì mọ́tò ń jẹ ọ̀sẹ̀ àwòkù. Àbámọ̀ yóò lè bá. Orí bá ti kúrò ní ẹ̀yà o, ẹ̀mí àgbọ̀n mi yẹ.
Ṣé pé wọn náà gbádùn orin yẹn?
Ènìyàn o. Orí bá ti kúrò ní ẹ̀yẹ, ẹ̀mí àgbọ̀n mi yẹ, ẹ̀yin èèyàn o. Tó bá jẹ́ ká ṣe eré ìfà, ọ̀gá mi bá nìyí, ọ̀ṣẹ́ àwòkù. Tó bá jẹ́ ká ṣe eré ìfà, ọ̀gá mi bá nìyí, ọ̀ṣẹ́ àwòkù. Orin Ifá tó gbẹ́jú owó tí kì í ṣe kórìn máa rí máa kọ́ o. Orin Ifá tó gbẹ́jú owó tí kì í ṣe kórìn máa rí máa kọ́ o. Bẹ́ẹ̀nìyàn ò bá ronú jìn, bẹ́ẹ̀nìyàn ò bá ronú jinlẹ̀, kò lè bá wa kọ́. Kò lè bá wa kọ́ o. Àbámọ̀ yóò lè bá o. Àbámọ̀ yóò lè bá. Àbámọ̀ yóò lè bá o. Àbámọ̀ yóò lè bá. Kò máa sẹ́ni méjì mọ́tò ń jẹ ọ̀jẹ́ àwòkù. Àbámọ̀ yóò lè bá.
Àwọn ọmọ tó ń yọ nílé Ifá, mi ò rí sọ jù báyìí tí tá fi pàdé níjọ́ mìíràn. Orúkọ tèmi ò padà, orúkọ mi ní Òṣàtọ́lá Abímbọ́lá, ọmọ wọn nílùú Ìpẹ̀rù. Èmi lọmọ aláfọ̀ṣẹ tí Ifá fọ̀dálẹ̀, ọmọ onípàkálà tàgbéni má dẹ̀yìn. Ó dìbà.